Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run, fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tí o fẹ́ mi ni, tí o fi mú kí ikú àti àjíǹde Jésù Kristi ni àní kó gbà mí là pátápátá kúrò bó ti ṣe ìbínú gbogbo ètò sọ ayé mi di ayé ẹ̀gàn, ayé ìtìjú, ètò mú kí ogun ègún ìgbà tí májèmú kọ́ ọmọ ìjà ní ayé mi tẹ́ gbogbo wọn, wọ́n sì dára àgbà láti àkókò yìí lọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga Bàbá, mo gbé orúkọ rẹ ga Ọmọ, mo gbé orúkọ rẹ ga Ẹ̀mí Mímọ́. Mo sọ wípé ẹ ṣé o, mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ìfẹ́ àìlẹ́gbẹ́ ni èyí tí ẹ pé ẹ fi fẹ́ mi. Àìtó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé kí ni ẹ fi ọmọ bíbí kan sọ kalẹ̀ láti kú, àì láti rúbọ, láti ṣètùtù, láti jẹ́rìsì, láti jíǹde pẹ̀lú, àì láti fi gbà mí lákòókò gbogbo tí ṣe ìbínú gbogbo. Èyí ò kó òkò jẹ́ ti ègún, tí èpè, tí májẹ̀mú tó gun ẹ̀jẹ̀ gbogbo, àyíká wa bínú ta nínú àtàwọn àti tiẹ̀ ní àì láti bọ́ àìlọ́gbò tí ṣe ìbínú wọ̀nyẹ, èyí tó mú kí ayé mi kọ́ wà lókòrò, àìkó mú káyé mi kọ́ wà lórí dààmú àti ìfòòró àti ègún àti ẹ̀gàn. Ìjẹ́ pé pátápátá àdìmọ̀ bọ́ àìlópa agbára àti àṣẹ rẹ. Olúwa ọmọ ṣe, ológojù ọmọ ṣe, olórí ọ̀fẹ́ ọmọ ṣe, àìmọye ọmọ ṣe. Olúwa, àní fún ìfẹ́ ńlá tí ọ̀lẹ́gbẹ́ tó dodo wọn ni, àní ikú àti ìrúbọ àti àjẹsí àti àtúntò àti àjíǹde Jésù Kristi náà, èyí tó mú mi bọ́ lọ́wọ́ tí ṣe ìbínú gbogbo pátá, èyí tó mú mi bọ́ lọ́wọ́ tí ṣe àní ìbínú èyí òkú òkú kò lè jẹ́ ìjà ayé mi sì gbà pàgọ́ láti bọ́ kó lọ́wọ́ tí ṣe ogun ìdààmú àti ìjà pé oṣù mẹ́fọ́ tó rí. Olúwa ó ṣé Bàbá, ó ṣé Ọmọ, Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn ọ́ lógo Bàbá, nítorí wípé kí ni ìfẹ́ tí ọ̀lẹ́gbẹ́ ní èyí tí wọ́n ní sí mi. Ìjẹ́ pé ikú àti àjíǹde Jésù Kristi ó mú mi bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun ìbínú gbogbo, èyí òwú kó wù kó jẹ́, tó sọ mí di ẹni ẹ̀gàn lánàá, tó sọ mí di ẹni yẹ̀yẹ́ lánàá, tó sọ mí di ẹni àbùkù lánàá. Ìjẹ́ pé lónìí mo di ẹni ògo, ẹni pàtàkì, ẹni ẹ̀yẹ, ẹni tí tinú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, títayọ lójoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga Bàbá, mo gbé orúkọ rẹ ga Ẹ̀mí Mímọ́, àìbí àwọn wòlíì mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ìfẹ́ àìlẹ́gbẹ́ ni èyí tí ó fi fẹ́ mi, àní tó bẹ̀rẹ̀ tó fi fi ọmọ bíbí rẹ̀ kan oṣù kalẹ̀, àyè láti kó, àyè láti àjẹsẹ̀, láti jíǹde pẹ̀lú, àyè láti gbà mí lọ́gbọ́n tí ń ṣe ìbínú gbogbo. Ìjẹ́ pé èmi sì bọ́ lọ́gbọ́n tí ń ṣe ìbínú, èmi bọ́ lọ́gbọ́n tí ń ṣe ìrònú, èmi bọ́ lọ́gbọ́n tí ń ṣe ogun àti ègún àti ìpọ́njọ́ pé gbogbo èyí tó sọ ayé mi di ẹ̀gàn, èyí tó sọ ayé mi di ayé yẹ̀yẹ́, ayé ẹ̀sìn lánàá. Ìjẹ́ pé lónìí àní mo jẹ́ni tó tinú ògo bọ́nú ògo, inú ńlá bọ́nú abọ́nú, inú gbẹ̀gbẹ̀ abọ́nú, àì tó pọ̀ tó ta tó sì lékè sáà àti gbogbo agbá tó fi jọ. Ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ, èyí ni forúkọ Olúwa ọmọ ṣé o. Ètò pé lánàá àdébí sí wà nínú ògo nínú ègún nínú ẹ̀gàn, ṣùgbọ́n lónìí nípa ikú àti àjíǹde Jésù Kristi, ọmọ bíbí rẹ̀ kan sórí pẹ̀lú ìfẹ́ tí ọ̀lẹ́gbẹ́ tó fẹ́ mi náà, àní mo jẹ́ tó gbilẹ̀ nínú ògo, àì tó ta nínú ògo, tó lékè nínú ògo, àì tó sì gbòòrò sí nínú ògo, tó sì ta nínú ògo, bọ́ nínú ògo, bọ́ nínú ògo. Ògo ni forúkọ, èyí ni forúkọ, ó ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àìmọ̀ ẹ̀gbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn ọ́ lógo Bàbá, mo yìn ọ́ lógo Ọmọ, fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, fún dídára rẹ sí mi ní òrèdè ní ọjọ́ gbogbo, láti mọ rí àánú àti ìfẹ́ rẹ gbà, èyí tí ó sọ ikú àti àjíǹde Jésù Kristi di ohun ìgbàlà fún mi, láti gbà mí pátá kúrò bó ti ń ṣe ìbínú àti ìrònú àwọn nǹkan ẹni, àwọn ẹni bí àwọn ẹni òkùnkùn pátápátá, ìtí èmi ti bẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbẹ̀gà bọ́nú gbẹ̀gà, ṣe rere láì mú ìnira kankan dání. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, àní mo fọpẹ́ ìyìn àtògo forúkọ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, ìwọ tó ń ṣe ìdá àní mọ́ ṣe bẹ̀rù, àní fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ga, tó tóbi, tó dára, tó kàwé, tó dára tí wọ́n fi fẹ́ mi lọ. Ìjẹ́ pé àní ikú àti ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ tí Jésù fi ìrúbọ àti àjíǹde rẹ lọ, ìwọ fi gbà pátápátá pátápátá àrùgbó tí ń ṣe ìbínú àti ìrònú gbogbo pátá, àìkúlọ̀gbó tí ń ṣe ègún, èpè àti májèmú àti ògẹ̀yẹ gbogbo. Ìjẹ́ pé ayé mi gba ìyípadà ní pátápátá, àìkúlọ̀gbó tí ń ṣe ìdààmú àti ìfòòró ìbínú gbogbo náà. Ìjẹ́ pé èmi sì bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbòòrò, mo bẹ̀rẹ̀ sí mo bẹ̀rẹ̀ sí lékè nínú ògo, àì nínú òyì, nínú ọlá, nínú ìbùkún, àì nínú àṣírí gbogbo. Ìjẹ́ pé àyè bẹ̀rẹ̀ sí gbà mí lókè nínú ògo tó ga tó lẹ́bi jùlọ. Àyè gbogbo táìmì mi ó sì mẹ́lẹ́kì, mo sì mẹ́ta sá. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé atóbi jùlọ, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, o ṣé ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, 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 ìyìn àti ọpẹ́ ní forúkọ rẹ, ìyìn àti ọpẹ́ ní forúkọ rẹ, ìyìn àti ọpẹ́ ní forúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pẹ̀lú ìfẹ́ àìlẹ́gbẹ́ tí wọ́n fi fẹ́ mi ni, èyí tí ẹ tó fi fa ọmọ bíbí rẹ̀ kan sọ láti kú, láti tàjẹ̀ rẹ̀ sílẹ̀, láti jíǹde nípa tí fi ṣe ìrúbọ àṣepé ìgbàlà fún ayé mi.
Jẹ́ pé ó sọ mí di ẹni tí ń gbilẹ̀ nínú ògo, tó ń ta nínú ògo. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, àní mò ń gbilẹ̀, mo sì tún gbilẹ̀, sì tún mọ gbilẹ̀, sì tún mọ gbòòrò, sì tún mọ tayọ sí nínú ògo ju ìwòye àti ìfojúsùn mi lọ ju tàti àwọn bàbá. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà pọ̀ dáadáa. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, àní fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tí ìwọ fẹ́ mi, àní tí o fi fún àwọn bíbí rẹ kan sọ̀kalẹ̀, àní láti kú, láti jìyà, láti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìrúbọ àti ètùtù, àní ìgbàlà mi pápátá àti ìgbàlà ìgbàlà tí mo sì nípìn nínú rẹ̀, àní tí gbà jíǹde rẹ̀ pẹ̀lú ìjẹ́ pé kíni, àní àyí bẹ́ẹ̀ sì gbèmí gbilẹ̀ ní ògo, mò ń tayọ nínú ògo, àti mo ń ṣẹlẹ̀kẹ̀ nínú ògo, àti èmi àti ìṣẹ̀lẹ̀ àti ìjọba mi àti ilé mi àgbẹ̀ pátá. Ìjẹ́ pé àní èmi tún gbilẹ̀ sí, èmi tún mọ gbilẹ̀ sí, tún mọ gbòòrò sí, tún mọ tayọ sí lójoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún, àní pẹ̀lú gbogbo agbára tó fi jọ̀rọ̀. Ìjẹ́ pé èmi ó tún mọ lékè sáà ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, èmi ó tún gbòòrò sí, èmi ó tún mọ gbòòrò sáà lójoojúmọ́, àní nípa agbára àti àṣẹ láyé èmi kì yóò wálẹ̀ mọ́, láyé èmi kì yóò jẹ́ nìyẹn mọ́, láyé ẹ̀gàn àtàbùkù ìtìjú kì yóò jẹ́ tèmi mọ́. Ògo, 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 ìyìn ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyìn àtògo ní forúkọ ẹ̀rù ọba àwọn ẹ̀rù yá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ọmọ ṣé ọba àwọn ọba, ọmọ ṣé Olúwa àwọn olúwa, ó ṣé Ọlọ́run àwọn ọlọ́run, ìyìn ògo ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ àti ògo forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, àní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, àní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ìbà rẹ ni mo ṣe Ọlọ́run àmọ́ ìbàbá gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ọmọ, àánú ni mo béèrè fún ayé rẹ ní orúkọ Jésù Kristi. Bójú wò láti orí tẹ̀mí ọba ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Ọlọ́run atóbi jù, ológo jùlọ, ọba ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àyè tí gbogbo agbára àní tó fi jọ́ Ọlọ́run ni, bójú wò láti orí tẹ̀mí mọ́ rẹ wá o, Olúwa, àní nípa ikú àti àjíǹde Jésù Kristi, àní ro ìfẹ́ tó fẹ́ mi, àní tó fẹ́ ọmọ bíbí rẹ̀ láti kú, láti jíǹde, láti jìyà, láti fẹ́rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù fún ìgbàlà aráyé. Bàbá, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Omi ò ní ohun kan tí mo fẹ́ sọ wájú pé kí ni, ṣàánú fún mi lọ. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi ni, Olúwa sọ mi di mímọ́, ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Àyè tí ayé mi ó sì wọ̀ ẹ́ nípa gbogbo orúkọ rẹ, bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, ayérayé ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Pátápátá sọ mi di mímọ́. Kí ni gbogbo tó lè jẹ́ àwọn àkọsílẹ̀ bí búburú ìta kọ nípa mi? Àní gbogbo wọn kó di píparẹ́, àti ọwọ́ tí ń kọ́, àti ohun tá a fi ń kọ́, àti tí ń bẹ lọ́wọ́, àti tí a bẹ lọ́wọ́, àti tí wọ́n kọ, àti ibi tí wọ́n kọ sí, láíláí ọ̀kọ̀ọ̀kan wọn kò tún gbọ́dọ̀ di, kò tún gbọ́dọ̀ fara hàn mọ́, gbogbo kó di píparẹ́ pátápátá. Ju ti àtẹ̀yìnwá lọ, Olúwa, wá túbọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣe èyí òwú kó wù kó jẹ́ ogun, ègún, èpè, àṣeparí gbogbo iṣẹ́ òkùnkùn Sátánì àti kirikiri, mo tún gbọ́dọ̀ ní àǹfààní àti ìrora mọ́ láíláí lórí ọ̀rọ̀ ayé mi yẹn pé bí wọ́n ṣe wó lulẹ̀ yẹn pátápátá yẹn kí wọ́n máa di ohun ìgbèkùn títí ayé, ohun àtẹ̀pọ̀, ohun àtẹ̀gbé láíláí lórí ọ̀rọ̀ ayé mi àti ohun gbèsè mi. Kò gbọ́dọ̀ ní àǹfààní àti kankan mọ́ láti rúra mọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá ṣe fún mi ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Wádìí ayé mi dáadáa fínífíní. Kí ni àwọn nǹkan tí kò fògo àti fún ọ tí wọ́n Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí tó wà nínú ayé mi? Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan tipá tìkúùkù wú wọn kúrò nínú ayé mi, fọ̀ wọ́n dànù kúrò nínú ayé mi. Yá jó wọn run térútérú, eruku kan tó kéré jùlọ kò gbọdọ̀ ṣẹ́kù nínú ayé mi. Ayé mi kó di mímọ́ pátá fún ògo àti àní gbogbo ẹ̀ kí n jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, àwòkọ́ṣe rere, àní ohun tí ìwọ Ọlọ́run mọ rí tí ó sì mọ fi fọwọ́ sọ̀yà wípé yes, ọlọ́mọ lótìtọ́ àti lódodo. Olúwa ní kí n jẹ́ fún ọ ní gbogbo ọjọ́ ayé mi. Ìyẹn nìkan kọ́, wá tún wá tún sọ mi di mímọ́ pátá pé kí n jẹ́ iyọ̀ àti ìmọ́lẹ̀ rere nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, fún ògo àti ológo rẹ níwájú ènìyàn gbogbo, àní ní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, lórílẹ̀-èdè gbogbo, àní ní ìlú gbogbo, níbikíbi ó wà ní fún àgbáyé pátápátá, láti mú kí ògo àti ó sì mọ̀ jẹ́ tirẹ̀, kí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àìkú wọn lè mọ tinú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀ àti yí padà sọ́dọ̀ wọ Ọlọ́run alààyè. Ìjọba ọ̀run kó wá má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Olúwa ṣe fún gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ju ti àtẹ̀yìnwá lọ, àánú tí ó lẹ́gbẹ́, ìfẹ́ tí ó ga jùlọ, èyí tí ó fi fọmọ bíbí kan sùn láti jẹ́, láti kú, láti jíǹde fún ìgbàlà aráyé gẹ́gẹ́ bí ìrúbọ ni. Bàbá, fi dá mi láre ju ti àtẹ̀yìnwá lọ, fi sọ mí dẹni ìdáláre ju àtẹ̀yìnwá lọ, yá fi sọ mí dẹ àìjẹ́ kí túbọ̀ mọ rí ìdáláre gbà ju ti àtẹ̀yìnwá lọ níwájú ènìyàn gbogbo, ní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, níbi gbogbo, nínú gbogbo tí wọ́n bá ṣe pátá.
Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù, yá ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àtọ̀nà rere rẹ àti tènìyàn gbogbo kí tó á mórí agbó ṣe gbà lọ. Kí ire àti àánú kó tó bọ̀ tẹ̀mí lẹ́yìn jùlọ àti wá ní gbogbo ọjọ́ ayé mi nínú ògo tó ga tó lè gbé kí mi kí ti mọ fún ní ọ̀tún lọ́tún lójoojúmọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún, Ọlọ́run ayérayé. Àyè tí gbogbo agbára tó fi ṣe ìrìbọmi ọ̀tun fún mi, àyè ṣì ìwẹ̀ ṣe ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni, èyí tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú gbàlejò jẹ́ ni, èyí tá a wà ní oṣù àjọyọ̀ àti ìrètí ẹ̀bá ní orúkọ Jésù Kristi. Ìyá ṣe ìlú àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayé mi akódìmọ́ pátá ju mo sì bó sọ̀rọ̀. Ìyá sọ ayé mi tó pátá fún ìwògbà àti ìwògbà pátá ju mo ti rí lọ. Àìkéde gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ gbogbo ẹ̀dá gbogbo yìí tá a kọ nípa mi bí à ń kọ àbí tá a tó lè mọ kọ ìlú àbábá àìkó di pé parí pátá, àìní bí tá a kọ sí kó di parí pátá, ọwọ́ tí àti tá a fi kó di parí pátá, àìní tàbí àti tí wọ́n bẹ́lẹ̀ ọ̀rẹ́ gbogbo kó di parí pátá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àìnírò ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfíńtì gbogbo apá tó fi ṣe fún mi ní ọ̀nà gbogbo ọ̀nà gbogbo ẹ̀yà ṣe fún gbogbo apá tó fi jẹ́ mi ní mọ́ bẹ̀rù rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní kí ni àwọn kan náà tó wà ní ayé mi èyí tí kò fògo àti fún Ọlọ́run aláyé, àyè tí Ọlọ́run òdùn sí ọ̀fọ̀gọ́ fún ọjọ́ lọ́wọ́ sí bàbá mo fẹ́ mọ́ kan ṣe pàtì kókò ẹ̀yà wọ kó ní ayé mi ti gbogbo ti gbogbo ẹ̀yà dáná sun wọn tó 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 ẹ̀yà fún ọ kó ní ayé pápátá ẹ̀yà kò sí mi kankan èrò kọ̀ọ̀kan tó kẹ́lẹ́ ọkọ̀ gbọdọ̀ sẹ́kù àìjọ wọn tó tó ayé mi kò ti mọ́ pátá fún ògo àti lógo rẹ̀, ayé mi kò ti mọ́ pátá fún ògo àti lógo rẹ̀, ayé mi kò ti mọ́ pátá fún ògo àti lógo rẹ̀. Bàbá, àní gbogbo ojú ayé mi nàkè mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nípa agbára àṣẹ rẹ̀, àní fún ènìyàn gbogbo, àní fún àwùjọ gbogbo, àní fún agbègbè gbogbo, àní fún orílẹ̀-èdè gbogbo, àní fún mẹ́rin àgbáyé ayé, àní fún ògo àti lógo rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ojú ayé mi àní kí mọ́ jẹ́ ohun àmúyangàn, ohun ìdùnnú, àní ẹwà àwòkọ́ṣe rere, àní fún ìwájú Ọlọ́run alààyè èyí tí Ọlọ́run mọ ní ayọ̀ nígbà gbogbo, àní láti mọ akọ, láti mọ farahàn, láti mọ yangàn nígbà gbogbo lórí mi sẹ ìjọba kọ́ ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ pẹ̀lú ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún bàbá ẹ̀yà ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní láì àti láíláí bàbá ọmọ ẹ̀mọ́ ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àní gbogbo tó bá fi jẹ́ Ọlọ́run rẹ̀ pẹ̀lú ìfẹ́ tí ọ̀lẹ́gbẹ́ tó dákàlù tó ní síbi tó fi fẹ́ sáyé, àní tó fi fẹ́ hàn sí láti sọ mi dẹni ìgbàlà nípa ikú àtàjẹ́ àti ìrúbọ rẹ̀ ni, àní gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kàṣítẹ́lẹ̀ àtàrí àti gbogbo, àní mo tún gbọdọ̀ ní àpò àti ìrúra mọ́, àní débi kó wọ́n lè gbé níṣẹ́, àní mo tún láǹfààní àti ìrúra mọ́, àní kó wọ́n tún lè jìjọ ogun mìíràn, àní láti mọ̀ jáde àbí iṣẹ́ àbí ìrìnà àbí owó kí wọ́n ṣe tèmi ṣe. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún, àní orúkọ Jésù yà ṣe fún mi, àní nínú ẹ̀jẹ̀ Jésù ìtọ́sẹ̀ nìkan bá ṣe ìjẹba tuntun tó bá gbogbo májẹ̀mú bàjẹ́ tí kò ṣùgbọ́n àti tó mẹ́lẹ̀ rẹ̀ ni nígbà tí wọ́n á lọ bá bọ́ mẹ̀mí mọ́ ọ̀yá, àní orúkọ Jésù rẹ̀ sí wọ́n á tún bọ̀ dá mi láì bó dá mi láì lọ, àìkí mọ̀ jẹ́ dáre bó ṣe dáre lọ, àìkí mọ̀ dáre bó ṣe rí gbà lọ, àìní wájú àti wájú ènìyàn gbogbo, àìní mi gbogbo inú gbogbo tí a máa ṣe ní gbogbo ọ̀nà mi gbogbo, àìní nínú wọlé àti nínú àti wá bàtà, àìkí rí àti wá bàtà ìbùkún ẹ̀kọ́ sì bẹ̀jẹ̀ tèmi sẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun tó bá tó fi jẹ́ ya ṣe fún tiwa bá tó fi jẹ́ mi ní má ṣe bẹ̀rù, àìní nínú ẹ̀jẹ̀ Jésù rẹ̀ tó sọ̀rọ̀ nípa tiwa bá tó fi jẹ́ mi ní má ṣe bẹ̀rù. Ó yá, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ rẹ̀, àtìlẹ́yìn àti gbéga rẹ̀, ìṣòro àjálàjálà rẹ̀, àtọ̀nà rere àti tènìyàn gbogbo yẹ kí túmọ̀ nípa bó ṣe rí gbà lọ, àìkí túmọ̀ nípa bó ṣe gbà lọ, àìní gbogbo ojú ayé mi, ire, àánú, àìní òtítọ́ àti òdodo rẹ̀, àìní kó túbọ̀ tẹ̀mílẹ̀ ju gbogbo tẹ̀mílẹ̀ lọ, àìní àgọ́ mi kó túbọ̀ kó àkùnwọ́n sẹ̀ gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀, àìní gbogbo tí ilé àti májẹ̀ kó tó wá sí ìṣòro ayé bó ṣe wá jọ lọ, àìní gbogbo ẹ̀rí ayọ̀ mi kó tó wá kún fún ògo tó ga tó lè gbẹ́jọ́ mọ́jà tó wá lọ, àìní gbogbo àìní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Olúwa, àìní kémi kí mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú àrà tuntun, àìní àìmúni àkàndá ní ìtẹ́ni kò lè gbé pamọ́ gẹ́gẹ́ bí àṣẹ rẹ, àìní ní ọjọ́ àti oòrùn àti òṣùpá jẹ́ pé wọ́n yọ tuntun lójúmọ́, àìní kò sóò kó kàtàgbà kan tó lè gbé wọn pamọ́ tó lè dí wọn lọ́wọ́ láti lè fara hàn. Olúwa, kó ògo yóò sì mọ̀ jẹ́ bó jẹ́ ti lọ. Olúwa, ṣe ìlú mímọ́ àti ìwẹ̀ mímọ́ tó fi ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ògo yóò sì mọ̀ jẹ́ bá ayé mi bó jẹ́ ti lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi ò tó. Bàbá, túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi. Wàá túbọ̀ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lè wọnú ayé mi ní gbogbo ọjọ́ ayé mi, kí èmi lè máa gbé nínú ìfẹ́ rẹ gẹ́gẹ́ bí ìwọ sì fìfẹ́ hàn sí mi láti mú kí ọmọ bíbí rẹ kó jẹ́ ohun ìrúbọ àti ètùtù fún ìgbàlà aráyé, kí èmi náà kí lè mọ fìfẹ́ hàn sí ìwọ náà láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, lọ́nà tọ̀tọ̀ náà tó yẹ, ètò sì fògbà àti fún Ọlọ́run alààyè. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Ó yá, tún wọn dá sínú ayé mi jà tí wọn lọ. Wá túbọ̀ mọ mú ọjọ́ ní ayé mi jà tí wọn lọ. Ó yá, tún wọn dá sínú ayé jà tí wọn lọ. Wá túbọ̀ mú ọjọ́ ní ayé jà tí wọn lọ. Tí gbogbo agbára tó fi ní orúkọ Jésù Kristi. Àìtó dẹ́mi àti agbára tó fi mi. Wá túbọ̀ mú ọjọ́ ní ayé jà tí wọn lọ. Àì gẹ́gẹ́ bí wọ́n ṣe fìfẹ́ àlẹ́gbẹ́ mi hàn sí mi. Àìtó jẹ́ sáré àìnípa fífa ọmọ bíbí rẹ̀ kan sálẹ̀. Àìní fún ikú àtàyè àti ìtàjẹ́sí àti ìrúbọ ìgbàlà aráyé ni. Bàbá, àìkẹ́mi ló lè mọ fìfẹ́ mi hàn sí wọ́n náà padà gẹ́gẹ́ bí òtítọ́ àìbó ṣe yẹ. Àìnípa ṣíṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ nàbí pé nínú ìlànà Rẹ̀, àní bá ṣe gbogbo nítọ̀nù rẹ̀, àní bá ṣe gbogbo gẹ́gẹ́ bó ṣe wọ Ọlọ́run alààyè, èyí tí àyè ó fi mọ kún Ọlọ́run orúkọ rẹ̀ nígbà gbogbo, àyè láti mọ láì wípé lóòótọ́ àní inú oore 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 láàní ohun rere tí wọ́n ṣe, àyè tó dá mi ní àwòrán ara rẹ̀ ṣe. Bàbá, ẹ̀yà tó náà mi àtàgbọ́dá sọ ayé mi ṣe, ẹ̀yà tó náà mi àtàgbọ́dá sọ ayé mi, ẹ̀yà wa mú náà mi àtàgbọ́dá sọ ayé mi. Olúwa àti àti àgẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìfẹ́ kọ̀ sí mi ṣe, àgẹ́gẹ́ bí wọ́n fi mo fẹ́ wọn padà sọ, àní bá ṣe ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, náà ṣe gbogbo nínú ìfẹ́ rẹ̀, àní gbogbo ojú ayé mi, èyí tí ìwọ ló fi mọ ní àyà tí nínú, àyè láti mọ sọ wípé kí ni o ò ṣe àṣìṣe, àyè láti dá ènìyàn, àyè pé inú rẹ̀ kò bàjẹ́ láti jẹ́ ènìyàn ní àwòrán ara rẹ̀. Olúwa tún lẹ́yìn bàtà bàtà sọ ayé mi ṣe, ẹ̀yà tún lẹ́yìn bàtà bàtà sọ ayé mi, ẹ̀yà pọ̀ tó mú lẹ́yìn bàtà bàtà mú òjò lẹ́yìn bàtà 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 mú òjò lọ, ayé mi kó ta kó fìyà ní bó ti tó fìyà lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi ṣe ní gbogbo ọ̀nà tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni ọmọ mú nẹ́mìí mímọ́ àtagbára yẹn jò láì sinmi àti láṣẹ rẹ̀ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lákàwé, tí kò sí ròyìn, tí kò sí owó tán ní gbogbo ọ̀nà. Olúwa, tipá ti kúkú ìgbé ayé mi kọmọ tí èyí tí ọmọ fògo fún ọ níbi gbogbo. Ọ̀rọ̀, ìrìn, ìjókòó mi, ìdúró mi, kọmọ jẹ́ èyí tí ọmọ jẹ́ ìgbàlà fún àwọn mìíràn láti mú kí ògo àti kó sì mọ jẹ́ tirẹ̀. Ìjẹ́ pé kí ni gbogbo ènìyàn wọ́n lè mọ̀ pé àní lóòótọ́ àti lódodo, ìwọ àdìwọ̀ nìkan ló tọ́ láti mọ̀ sìn, láti mọ̀ bọ àti láti mọ̀ gbéga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún sẹ́. Olúwa, wàá túbọ̀ gbé wọ̀ mi jà tí wàá lọ, wàá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ agbára rẹ, wàá túbọ̀ tún wọn dá sọ ayé mi jà tí wàá lọ sẹ́ tí gbogbo tó fi jọ, wàá túbọ̀ mú ọ jù náà tábàtàbàtà àti wàá lọ. Olúwa, àyè gẹ́gẹ́ bí wọ́n ṣe fi fẹ́ hàn àyè sí àwọn ènìyàn, àyè láti fọmọ ibi rẹ kan sùn sílẹ̀, àyè láti kú, láti jíjẹ, láti ẹ̀jẹ̀ sílẹ̀ fún olùbá àti gbàlà aráyé ni. Olúwa, àyè kébìrì kiri mọ́ fífẹ́ tèmi náà padà sí ọ padà, àyè láti máa gbígbé nínú ìfẹ́ rẹ, àyè máa ṣe olú àṣẹ rẹ lórí ìlànà rẹ, láti mọ jẹ́ àní orísun gbàlà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Bàbá, ẹ̀yà tún náà mi àtàgbàdà sọ ayé mi, àtúbọ̀ mú náà mi àtàgbàdà jù ní ayé mi. Ìjẹ́ pé ní gbogbo ojú ayé mi sẹ́, àìní pàṣẹ tèmi, àìní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àìní wọ́n lè gbà pé kí ni àìní ìwọ nìkan ni Ọlọ́run, ẹni tó tọ́ àti ẹni tó yẹ láti mọ sìn, àìní láti mọ yìn, láti mọ gbéga, àìní láti mọ tẹríba fún, láti mọ bọ ní gbogbo ní gbogbo rẹ̀ lóore. Bàbá, àìtún lẹ́ẹ̀mí àtàwọn sọ ayé mi, ẹ̀yà àìní lẹ́ẹ̀mí àtàwọn obìnrin àtúnwọ̀n sọ ayé mi, àmú lẹ́ẹ̀mí àtàwọn àtúnwọ̀n mọ ojú lẹ́ẹ̀mí àtàwọn bójú lọ, èyí tí kò lè pẹ́, tí kò dé, tí kò sóre, tí kò sí owó tán. Bàbá, àìní gbogbo ojú ayé mi, àìkébìlẹ̀ mọ gbé nínú ìfẹ́ rẹ̀, gbé lọ sí nínú àṣẹ rẹ̀, nínú àná nítorí rẹ̀. Ìjẹ́ pé àìní àwọn ọmọ ọmọ ènìyàn, àìní wọ́n sì bẹ̀rẹ̀ sí yípa sọ́dọ̀ rẹ̀ láti mọ yìnyín, láti mọ gbé, láti mọ gbé ìwọ nìkan tó láti mọ sìn, láti mọ jẹ́ nígbà pátá. Bàbá, tún lẹ́ẹ̀mí àtàwọn aṣọ yìí, àtàwọn ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayẹyẹ tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi ní gbogbo ọ̀nà, wàá mọ̀ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú òtítọ́ àti òdodo rẹ ní kí mi ti mọ gbé ìgbé ayé mi láì múnira kankan dání. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ìbínú gbogbo kì yóò tún ní àǹfààní kankan lórí ayé mi, ṣùgbọ́n ẹni nígbà gbogbo lèmi ọmọ borí wọn láti mọ tẹ wọn rí, láti mọ tẹ wọn ní àtẹ̀pa, ìtí ayé mi ó sì mọ kún fún ìyanu ìgbàlà pípé láti mọ fọ̀ nínú ògo tí kò lẹ́gbẹ́ tó ta lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún ní àkọ́tún. Olúwa, gbé wọ̀ mí, ẹ̀yà tó iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi tó àti wá lọ. Olúwa, tó kọ́ mi fún agbára, tó kọ́ mi fún ẹ̀mí mọ́ rẹ sẹ́, àtọ̀ tó iná ẹ̀mí mímọ́ àtàgbára dánú ayé mi tó àti wá lọ. Wàá tó wọ́n mú ọjọ́ pẹ̀lú agbára àti àṣẹ tí kò lẹ́gbẹ́, tí kò lè wọ̀ tó àti wá lọ ní orúkọ Jésù. Ní gbogbo ojú ayé mi sẹ́, àìnínú fẹ́ rẹ, nínú àṣẹ náà nítorí rẹ, àìkébẹ̀ tí mo gbé ìgbé ayé mi, àìnínú fẹ́ nítorí nínú àná nínú kọ́ni rẹ, àìnínú bẹ̀rù rẹ, àìnípa fífẹ́ ìpadà àwọn sọ ní kébẹ̀ tí mo gbé ìgbé ayé mi. Olúwa, ìjẹ́ pé nígbà gbogbo gbogbo àì kì yóò so kó o ti ṣe ìbínú kankan mọ́, àì tí ó tún lè ní pàtàkì kankan mọ́, àì láti lè jẹ́ ká lóṣù gbà, àì ní gbogbo gbà ẹ̀mí ọmọ borí wọn, àì ní sì mọ tẹnu wọn gbogbo tí ṣe ìbínú gbogbo, àì gbogbo tí ṣe àìní kanra gbogbo, àì gbogbo tí ìbínú àní owó owó ìyá sẹ́tà àti kékeré bàbá, àì tún lẹ́mìí àtàgbọ́dá sọ ayé mi sẹ́. Olúwa, àì gbogbo jẹ́ mi àì kó aṣọ àbọ̀ fún ọdún ògbó sí ọdún ògbó lọ, àì kébẹ̀ sábà ta kí tí wọ́n gbé kí tí wọ́n gbòòrò sí nínú ògo tó ga tó lè sọ. Bàbá, tó nẹ́ẹ̀mí mi màtàgbà sọ ayé mi, àbọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbà jùlọ ẹ̀mí tàgbà àti lọ, àbọ̀ tó nẹ́ẹ̀mí àtàgbà àti lọ tó jùlọ lọ ńlá tó mọ̀ jù pẹ̀lú agbára àti tó ga jùlọ. Àìní gbogbo táìmì, àìní kí èmi túbọ̀ pọ̀ ní okun àtàgbà nínú rẹ̀, àìní láti pọ̀ pọ̀ ní gbogbo tí ṣe ìbínú wọ́n pátá, láti pọ̀ ní gbogbo tí ṣe ìbínú gbogbo, láti mọ̀ tẹ̀ gbogbo tí ṣe àwọn ìbínú gbogbo pátá pa ìjẹ́bọ̀ kọ̀ọ̀kan láyà tí láì wò Kò tún ní àǹfààní kankan àì láti lè ní ipa kan lórí ayé mi, láti lè yọ ojú kan náà, ṣùgbọ́n àìní bọ̀ mo pọ̀ ní ògo náà tuntun rẹ̀, èmi ó sì mọ táyọ̀ ológun agbára àṣírí ojoojúmọ́. Bàbá tún lẹ́yìn màkàbàdà sọ ayé mi sẹ́yìn lè ní ẹ̀mí àtàwọn àgbẹ̀ fún wọn dá sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, rántí ìfẹ́ àìlẹ́gbẹ́ tí ìwọ ní sí àwọn ènìyàn tí o fi fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀ láti kú, láti tẹ̀jẹ̀ sílẹ̀ fún ìrúbọ àti ètùtù ìgbàlà rẹ̀, láti jíǹde níjọ́ kẹta. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi, kó àmọ̀jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò ṣe é ròyìn tán, tí kò ṣe é wò tán, ju ìwòye àti ìfojúsùn mi lọ. Gbígbòòrò kí n bẹ̀rẹ̀ sí ní gbòòrò, gbígbilẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, títayọ kí n bẹ̀rẹ̀ sí tayọ, lékè kí n bẹ̀rẹ̀ sí ní lékè, ṣíṣàṣeyọrí kí n bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí. Àní ìrẹ́rẹ́ gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, oyún rere kó bẹ̀rẹ̀ sí ní bíbí, àní gbogbo ọ̀nà nínú ògo ní kí n ti mọ tayọ, kí n ti mọ ṣe gbogbo pápátá lókè lókè, kí n sì mọ lékè sáà lójoojúmọ́, kí n sì mọ jórí sáà lójoojúmọ́ pẹ̀lú ògo tí kò ní pẹ́, tí kò lódiwọ̀n. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ni mo béèrè fún ní àkọ́tún, bàbá. Ó yá pọ̀ tún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára sọ ayé mi sẹ́. Àyíká pọ̀ tún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Wàá pọ̀ mọ́ mú iná Ẹ̀mí Mímọ́ àtàgbára ìjònú ayé mi. Àní pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, èyí tí kò ṣe ròyìn tán, tí kò ṣe wò tán, tí kò ṣe sọ tán. Bàbá, ní orúkọ Jésù Kristi. Àní rántí ìfẹ́ àìlẹ́gbẹ́ rẹ, ìtọ́ka tó lè kojú lọ, èyí tí o fi fẹ́ aráyé tó bẹ́ẹ̀ tó fi fún ọmọ bíbí rẹ̀ kó sálẹ̀ fún ikú àti ìtàjẹ̀sílẹ̀, ìrúbọ àti àjíǹde rẹ̀ láti gba gbogbo ayé àkóló ogun tí ń ṣe, àní ogun ègún àti ìbínú gbogbo àti ẹ̀ṣẹ̀ gbogbo wa. Olúwa, àní tún ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi sẹ́. Ẹ̀yà bọ́ mú òjò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, àní kó sì pọ̀ òjò pẹ̀lú agbára tí kò ṣe rò, tí kò ṣe sọ tán sẹ́, ní gbogbo gbà, ní gbogbo ọjọ́ ayé mi sẹ́. Ẹ̀yà nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, àní nínú ògo tí kò náà fi, tí kò náà fi jọ, àní kébì kí n mọ gbòòrò, ńlá kí n tó mọ gbìnrín, kí n tó mọ tayọ, kí n tó mọ lékèsà, àní kí n tó mọ ṣàṣeyọrí ìrẹ́ bóyá kọ́ wá sí mo ṣe, orí rẹ̀ bóyá kọ́ mọ ti bí fún mi, àní nínú ògo kí n mọ tí ògo bọ́dọ̀ ògo sẹ́nu àbọ̀dọ̀, àní kí n mọ jẹ́ oríṣà tó ń tayọ, tó ń lékè, tó ń gbòòrò sí lójoojúmọ́, àní kí n mọ jẹ́ ẹni tó ń tayọ, tó ń ṣàṣeyọrí nígbà gbogbo gbogbo, àní gbogbo rẹ̀ nínú ògo tí ó kàn lẹ́gbẹ́ tó náà káwé tó náà tó náà fi jọ, àní tó ń gbilẹ̀, tó ń gbòòrò, tó ń tayọ, tó sì pọ̀ sí lójoojúmọ́ sẹ́. Bàbá, àní kí n mọ pọ̀ sí bàbá tó fi jọ lọ́dọ̀ náà, àní nínú ìfẹ́ àìlẹ́gbẹ́ tó kàjọ tó lẹ́, àní orúkọ yẹ kí n mọ pọ̀ sí, kí n mọ gbẹ̀lẹ́ bàbá àṣẹ rẹ ní orúkọ Jésù. Tó lẹ́mìí mímọ́ àtàgbára kó sì mọ mú ọjọ́ pẹ̀lú agbára àtàṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára dá sínú ayé mi. Rántí ìfẹ́ àìlẹ́gbẹ́ tó fi fẹ́ aráyé, tó fi fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀ láti kú, láti tàjẹ̀ sílẹ̀, láti jíǹde, láti sọ gbogbo ènìyàn di òmìnira kúrò ní gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀, àti láti gba gbogbo àwọn àyànfẹ́ kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ìbínú gbogbo ni. Ọ̀yá, nínú rẹ̀ túbọ̀ sọ mi di àpáta dìgbòlù, iná àti àrá jónirun, láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jóru tíoru tíoru. Àní èyíkéyìí tó bá kọlù mi àbí ohunkóhun kan tí ṣe tèmi, kó mọ fọ́ túútúú láì ní àtúnṣe kankan, nítorí pé ìwọ ni àpáta dìgbòlù. Ìtẹ́pẹ́ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kọlù ọ, tó bá kọlù á fọ́ túútúú, tí ó bá kọlù á lọ̀ lùlù. Ìwọ ni iná àti ajónirun tí ń jó gbogbo tí ń ṣe ọ̀tá àtẹni kòkòrò run. Bàbá, rántí ìfẹ́ àìlẹ́gbẹ́ ni tó ga tó tóbi jùlọ, èyí tí o fi fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo láti kú, láti jíǹde, láti tàjẹ̀ sílẹ̀ fún ìrúbọ àti ìgbàlà aráyé pátápátá, kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ìbínú gbogbo, sọ mí di àpáta dìgbòlù, iná àti ajónirun nínú rẹ̀, àní láti mọ kọlù, láti mọ jó tó èyíkéyìí tó bá kọlù àbí ohunkóhun kan ṣe tèmi, Olúwa kó bẹ̀rẹ̀ sí fọ́ túútúú láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún, bàbá. Olúwa, tún wọn dá sínú ayé mi, Olúwa kó sì mọ mú òjò pẹ̀lú agbára àti àṣẹ tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tí kò sí kàtà, tí kò sí wò tán sẹ́, ní orúkọ Jésù Kristi. Rántí ìfẹ́ rẹ tó ga tó lẹ́gbẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo kalẹ̀, àní fún ìgbàlà aráyé, láti kú, láti jẹ, láti ṣẹlẹ̀ ṣe orúkọ tuntun, àní láti jíǹde níjọ́ kẹta ni, láti gbẹ́ ẹnì kọ̀ọ̀kan kúrò lọ́wọ́ tí ṣe ìbínú gbogbo ni, àní láti ní gbogbo tí àríkọjá ṣe ọ̀nà. Bàbá, ẹ sọ mi di àní àpáta ìdìgbò nínú rẹ pátá, sọ mi di iná àti ajónirun pátá nínú rẹ, àní láti mọ kọlù, àní láti mọ lọ̀lọ́lọ́, láti mọ jó oru tí oru tí oru, àní gbogbo èyí tó bá kọlù mi sí àkọ́mọ fọ́tún láì àtúnṣe. Bàbá òye mọ́, àní gbogbo tí ìṣèjọba sẹ́tà ìdarí kékeré àti gbogbo ṣe bí àṣà Yorùbá gbogbo. Olúwa, àní sọ mi di àpáta ìdìgbò ní àtàjọ nínú rẹ sẹ́. Ọ̀yá, àní sọ mi di àpáta ní àtàjọ nínú rẹ pátá, àní láti mọ kọlù, àní láti mọ lọ̀lọ́lọ́, àní láti mọ jó oru tí oru tí oru, èyíkéyìí tó bá kọlù fọ́, tó bá kọlù bẹ́ẹ̀, àbí kọlù kó ṣe mẹ́, àní kọ́ mọ fọ́tún láì àtúnṣe kankan, àní kọ́ mọ fọ́tún láì àtúnṣe kankan, àní kọ́ mọ fọ́tún láì àtúnṣe kankan. Bàbá, nínú rẹ̀ ní orúkọ Jésù, sọ mi di àpáta ìdìgbò nù, ẹ̀yà sọ mi di àtàjọ nínú, àní sọ mi di àpáta ìdìgbò, àní sọ mi di àtàjọ, àní nípa agbára tó fi jẹ́ Ọlọ́run àtijọ́ ni, nítorí fẹ́rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ó fi ọmọ kékeré sálẹ̀ láti kú, àní láti tẹ̀jẹ̀ sílẹ̀, láti jíǹde, àní fún ìrúbọ àti ìgbàlà aráyé ni, ní orúkọ Jésù, sọ mi di àpáta ìdìgbò nínú rẹ̀, èyí ní àtàjọ nínú rẹ̀, àní láti mọ kọ, láti mọ lọ̀lọ́, láti mọ jóru tóru tóru, àyíká tó bá kọlù mi àbí Orúkọ sí mi àìkọ́ mọ fọ́tún sílẹ̀ ní àtúnṣe kankan tí gbogbo agbára tó fi jọ́nà ní orúkọ Jésù Kristi. Yàtọ̀ lẹ́yìn mẹ́ta bá sọ pé mo sọ pé agbára tí kò lẹ́gbẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì gbogbo mi, tó ń nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ẹ̀dá sínú ayé mi, rántí ìfẹ́ tí ò lẹ́gbẹ́ èyí tí o fi fẹ́ aráyé, tí o fi fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo láti kú, láti tẹ̀jẹ̀ sílẹ̀, láti jíǹde fún ìgbàlà aráyé pátápátá. Sọ mí di ẹ̀rù tó ga tó tóbi jùlọ nínú rẹ̀, tí ń gbé ẹ̀rù gbogbo mi àti jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé ẹnikẹ́ni, agbára àbí ìjọba kò nǹkan kì yóò tún sí láti ṣe ọmọ ẹ̀mọ́ èyíkéyìí tó bá dán wò báyìí, a mọ̀ ṣubú sínú mọ́ àti ìtara rẹ̀, a sì mọ̀ parun nínú ìmọ̀ ìtẹ̀tẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ àti àṣẹ rẹ̀ pé àmúyọ́ bí ọtí wájú wọn mọ̀ ìjà mo sì mọ̀ ìjà náà jẹ́ ọ̀run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mò ń tẹnu mọ́. Olúwa túbọ̀ tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi, wàá túbọ̀ mú iná ẹ̀mí àtàgbára jù náà ẹ̀mí oṣù mu jù lọ, wàá túbọ̀ tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́ àyè túbọ̀ mú iná ẹ̀mí àtàgbára jù náà ẹ̀mí oṣù mu jù lọ, àyè tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni Olúwa àìnú ẹ̀ sọ mi ti àpáta ti gbòòrò èyí dàtà jọ nínú rẹ̀ sẹ́. Olúwa rántí ìfẹ́ àdẹ̀gbẹ́ tí wọ́n dún ni àìsí àwọn èyí tó fi fọmọ bí ẹ̀kan sọ sílẹ̀, àyè láti kú, láti jẹ, láti ṣe ìrúbọ àti láti jíǹde fún ìgbàlà rẹ̀ gbogbo. Bàbá, àìtó ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi sẹ́, àyè wà bọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò sí sọ̀tàn, àyè tí kò sí owó tán ni ọ̀yà inú rẹ̀ sọ mi di apá ẹ̀rù náà, àyè sọ mi jìnjìn náà, àyè sọ mi di ẹ̀rù náà, àyè sọ mi jìn náà, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnì ní gbogbo mi. Ìjẹ́ pé lẹ́yìn àti lẹ́yìn kì yóò tún ṣẹ́ ní kẹ́lẹ́ àbí ohunkóhun kan, àyè tó tún lè jẹ́ ìyọnu àbí ní àbí ìdílé agbára fún mi, àbí ohunkóhun sì tèmi. Ìjẹ́ pé èyíkéyìí tó bá dán wò, àyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àmọ́ mú ẹ̀jẹ̀ rẹ̀ láàmú yóò bí ẹni bá lọ, á sì mọ ẹ̀jẹ̀ rẹ̀ láàjẹrun, àmọ́ ṣubú sínú màá àti ìtara rẹ̀ gẹ́ fúnra rẹ̀, á sì mọ parun nínú rẹ̀. Bàbá, àdìtún náà má tàbí aṣọ ayé mi ṣe lọ́pọ̀ mú náà má tàbí jùlọ ìpò lágbà tí kò lè gbé, tí kò tó tí kò láfi tí kò lákàwé. Olúwa rántí ìfẹ́ àlẹ́gbẹ́ ni èyí tó fọmọ bíbí rẹ̀ kan sílẹ̀ sílẹ̀, àìláti kó, àìláti ẹ̀jẹ̀ sílẹ̀, àìní fún olùbàtì gbàdára ayé ni, àìláti jí ìlú ìjọ kẹta ni. Bàbá, ọ̀yà ni ọ̀yà sọ mi ti apá ẹgbẹ̀rún rẹ̀, èyí láti àjọ rẹ̀, àìsọ mi ti ẹ̀rù rẹ̀, àìjìjì nẹ́nu rẹ̀, èyí tí ń gbé gbogbo àti jìnnì gbogbo mi. Ìjẹ́ gbogbo ẹ̀kẹ́ ìjà tábà àti yóò jẹ́ kátùdé ìyọlẹ́nu fún bàbí fún òkú ìṣètèmi, àìpé parun àdàmọ́ parun nípa ìmọ̀ ìtì àtàrẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àmọ́ ọmọ ẹ̀jẹ̀ náà mú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, a sì mọ̀ jẹ́ àwọn ní àjọ ẹ̀yìn yóò kó jẹ́ bí oṣù kún ọ̀pọ̀ tó òwúrọ̀ ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀lé bàbá olùwà tún lẹ́mìí àtàbọ̀lá tó kó fún ọmọ ìgbà agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ọ̀rọ̀ ẹni pé ìwọ dá mi tògótògó. Èyí tí ìlú sọ wípé kí ni ọtẹ́ tẹ́pẹ́ jẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi, ìwọ dòrò mi orí àgọ́ mi sì kó àkùnwọ́n sílẹ̀. Nítòótọ́ ire àti àní ọmọ tọ̀mí lọ́jọ́ ayé gbogbo ìdí mi sì máa fi gbogbo ọjọ́ ayé mi gbé inú ilé rẹ̀ láti mọ yìn ọ́, láti mọ júbà, láti mọ sọ nípa títóbi rẹ̀. Èyí ni mo ṣe ń ké ní ọ̀tún. Bàbá, túbọ̀ tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi sẹ́, wàá túbọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ jò nínú ayé mi tuntun àti àwọn àlọ́. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìpè àjẹtọ́ mi, ya tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ẹ̀kọ́ nígbà fún kó tí mo dílò fún mi nínú ayọ̀ àtàfà tẹ̀mí wà tuntun tẹ mọ́ ògo àwọn ará ìgbà tó yẹ kí wọ́n lò tí wọn ò rí lónìí, gbogbo ẹ̀kọ́ nígbà fún kó tí mo dílò fún nípa agbára àṣẹ rẹ pẹ̀lú ayọ̀ àtàfà tẹ̀mí wà àti ìtura. Gbogbo tó wá ń jẹ́ ìdíwọ́, ìdènà, àtakò gbogbo, àní ìfẹ́ tí ìfẹ́ àlẹ́gbẹ́ ni pẹ̀lú agbára tó wà nínú ikú àìtàjẹsí àti ìrìn àjíǹde Jésù Kristi ni kó jó gbogbo wọn, kí gbogbo kí wọ́n gbiná dànù pàápàá nínú àtàfà tẹ̀mí wá, kí bẹ̀rẹ̀ sí nínú ògo mi lò, kí bẹ̀rẹ̀ sí ṣe rere, kí bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí wa. Ògo tẹ́lẹ̀ kí lórí ọkọ̀ bẹ̀rẹ̀ sí orí tẹ́lẹ̀ kí oṣù kọ́ bẹ̀rẹ̀ sí nípa agbára àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, agbára àti dẹ́ẹ̀mí bẹ̀rẹ̀ mo béèrè fún ní ọ̀tún. Bàbá, túbọ̀ tó nẹ́ẹ̀mí mẹ́ta gbọ́dọ̀ ayé mi sẹ́, àtọ̀ tó mi kì í fún àgbà tẹ́ mọ́ rẹ̀, àtọ̀ tó nẹ́ẹ̀mí mi mẹ́ta gbọ́dọ̀ ayé mi òyà àti gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni òyà àtọ̀ mú nẹ́ẹ̀mí mẹ́ta gbọ́dọ̀ jùlọ ayé mi pátápátá àti gbogbo tó fi jọ́ lọ́rùn, àtọ̀ mú nẹ́ẹ̀mí mẹ́ta gbọ́dọ̀ jùlọ àti gbogbo tó fi jọ́ lọ́rùn nígbà agbára àti àṣẹ rántí àyíkọ́ rẹ pé ìwọ dàbí togotogo, ìwọ Ọlọ́run ògo, òyà nípa ìfẹ́ àlẹ́gbẹ́ náà èyí tó fi fẹ́ tó bẹ̀rẹ̀ tó fi ọmọbìnrin kan sọ̀rọ̀ kalẹ̀ àní fún gbàdá rẹ fún àìkú àti jíde àti ìrúbọ ni àní fún gbàdá rẹ ní orúkọ Jésù Kristi. Ìyá tó dẹ́ mẹ́ta Àtàwọn ayé mi, àwọn múlẹ̀ ìgbà àtàwọn ìdùnnú ayé mi, gbogbo tí ṣe ògo mi pátá àti gbogbo tí ṣe tó pátá, àyè tí ẹ mọ́ ògùn àwọn àgbẹ̀tẹ̀ kúrò tí wọ́n rí lónìí títí àwọn ògùn mi tẹ̀lé tẹ̀lé akọ ẹ̀kọ́ tí gbà fún pátá nípa bàtà ṣẹlẹ̀, àyè tẹ̀lé tẹ̀lé gbọ́ ẹ̀kọ́ tí gbà fún pátá nípa tó jọ lọ́rùn, àyè tẹ̀lé gbọ́ ẹ̀kọ́ tí gbà fún nípa tó jọ lọ́rùn, àyè nínú ayọ̀ tí ọ̀nẹ́gbẹ́ àti àlàáfíà àtẹ̀múgbà tuntun àti agbára rẹ̀, àìkó sì mọ jílò fún bàbá, àìkó mọ jílò fún bàbá, àìkó mọ jílò fún Ọlọ́run ayé, àní orúkọ Jésù láì mú ìrìnàjò dání, àní pẹ̀lú ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn, pẹ̀lú ayọ̀ àti àlàáfíà àtẹ̀mí gígùn tó ga jù lọ́sẹ̀, àní pẹ̀lú ọ̀rọ̀ bàtà sílẹ̀ yà kọ́ mọ jílò fún mi, àní gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ àti ìlàta gbogbo pátá, yà kọ́ mọ gbiná rà báyìí, yà kó gbiná báyìí, àní kó gbiná rà báyìí, àní kó jiná kó dẹ̀ báyìí, àní gbogbo tó lè mọ jẹ́ tó yà kó gbiná báyìí, àní pẹ̀lú agbára tó wà nínú ìfẹ́ àìlẹ́gbẹ́ ni ìjọ ìfẹ́ tó fọ́ ọmọbìnrin kan sáré ni, àní gẹ́gẹ́ bí ikú àti àtìrúbọ àti ètùtù àti ẹ̀jẹ̀ sílẹ̀, àní fún gbàlá aráyé ni, yà gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ ìdílé àtakò gbogbo yà kó gbiná dà báyìí, àní gbogbo tó lè mọ jẹ́ agbára ìlú ìfàsẹ́yìn wà kó gbiná báyìí, Olúwa, àní gbogbo tó sọ kọ́ mi ẹ̀yìn tó mi pè mí ní gbogbo àyè tẹ́ mọ́ ògùn àwọn àgbàgbà kó dúró àfikún tí mo jílò fún mi nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gbogbo, àyè tẹ́ mọ́ ògùn tẹ́kẹ́ olórí kọ́ bẹ́ẹ̀ jílò fún mi, orí tẹ́kẹ́ kọ́ bẹ́ẹ̀ jílò fún nípa agbára àṣẹ rẹ̀, ògùn kó sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi, bàbá. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tí kò nákàwé, tí kò náfijọ́, tó bẹ́ẹ̀ tí ààyè kò ní ṣí láti gbà, kó bẹ̀rẹ̀ sí di kíkún fún mi. Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà, àmọye gba àwọn ènìyàn nígun mẹ́rin àgbáyé, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n ló sì mọ̀ gba ìpadà rere láti mọ̀ yàn, láti mọ̀ gbórúkọ rẹ̀ ga. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi, wọ́n mọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára àtàṣe tí kò lẹ́gbẹ́ tó lè wọn, ìkórè ayọ̀ kó bẹ̀rẹ̀ tí kò fún mi nípa ìfẹ́ ìtí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n tó fi fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo rẹ̀ kalẹ̀ láti jẹ́ ikú àti ìrúbọ àti ètùtù àti àjíǹde fún ìgbàlà rẹ̀ pápátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún bàbá. Olúwa, àtọ̀gbẹ́ wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún ní àkọ́tún. Wàá tọ̀ tún wọn dá sọ́yìn tí wàá bá tóbi jọ lọ́rùn. Wàá mú wọn jọ pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ ìbílẹ̀ ọmọ ń bẹ̀rù ni. Olúwa, àní rántí ìfẹ́ àìlẹ́gbẹ́ ni. Olúwa, àní rántí ìfẹ́ àìlẹ́gbẹ́ ni. Ètò ọ̀fẹ́ tó bẹ̀rẹ̀ tó fún ọmọ bẹ̀rẹ̀ kó sálẹ̀. Àìkú ikú àti ìtàjẹ̀sí àti ìrúbọ àti ètùtù àti fún ìgbàlà rẹ̀ àti fún àjíǹde gbogbo bàtà ni. Ní orúkọ Jésù Kristi, ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, ìkórè ayọ̀ tí kò lódiwọ̀n, ìkórè ayọ̀ tí kò sóró ìtàn, ìkórè ayọ̀ tó ga tó tóbi jùlọ, àìtọ́bẹ̀ tí kò yẹ ìkò tí àṣìgbà, èyí tó fọ́pọ̀ bùkún ògo ìgbéga ìṣòro, ẹ̀yà kọ́bẹ̀ tí kò fún bá kọ́bẹ̀ tí kò fún agbára rẹ, kọ́bẹ̀ tí kò fún nípa agbára àtàṣẹ rẹ, àìnínú ayọ̀ àlàáfíà àtẹ̀mí gígùn, àìní pẹ̀lú tó àti ọ̀rọ̀ àtàtìlẹ́yìn rẹ, àìní kó sì bọ̀ jí lò fún iṣẹ́, àìní àmọye gbà àwọn ènìyàn lọ́nà gbà àwọn ènìyàn, àìní kọkọjá ìgbà àwọn ènìyàn lọ, àìní kúmọ̀ ẹ̀gbẹ́, àìní kó mọ ìjàfà nínú rẹ̀, àìní tí wọ́n kó sì mọ ìgbà ìpadà, àìní kó mọ kún fàyà tó gbà sí lógo rẹ̀ sẹ́ bàbá, àìní gbàgbọ́ lórí gbogbo ọjọ́ ayé mi, Olúwa, àìní wà bọ́ mú mi kó rẹ̀, àìní bàbá àtàṣẹ, èyí náà mi mímọ́ àti agbára rẹ̀ tí kò lè bọ́ tó lè mọ̀ àpọ̀ tún wọn daṣọ yàtọ̀ mú jùpọ̀ agbára àṣẹ lọ, àìní pa ìfẹ́ àìlẹ́gbẹ́ mi ìtọ́ka tó lóbi tó tóbi jùlọ ni èyí tó fara ètò fọmọ bíi kan so kalẹ̀, àìní fún ìgbàlá àti ìrúbọ àtàjẹsí àti ìtú àti ṣẹ́gun ayé àti àjíǹde ni bàbá, àìní orúkọ Jésù, ìkórè ayọ̀ tí kò lè gbé tó lójú wọn tó kọ́ dàkàwé tó dàbí jọ ni ìtọ́pọ̀ bùkún ògo láti gbé àtúndì wá gbogbo àkọ́bẹ̀ tí kò fún wa gbàdá ṣe rẹ̀, ọbẹ̀ tí kò fún wa gbàdá ṣe rẹ̀, àìní orúkọ Jésù, ògo tẹ́lẹ̀ kẹ́ lòlù náà kọ́ bẹ̀ tí ló fún mi, oore tẹ́lẹ̀ kẹ́ lòṣèlú náà kọ́ bẹ̀ tí fún mi, ìgbéga tẹ́lẹ̀ kẹ́ lòlù náà kọ́ bẹ̀ tí ló fún mi, tí tètè mi, àìní ní gbogbo ọ̀nà ìdáwọ́ ìgbò kọ́ bẹ̀ ṣe oríṣi àìkéwì ẹ̀ tuntun kò bọ́dọ̀ gbólógbà àbúrò àánú ṣe bọ́ ṣe ojú ọtí lórí lọ ọ̀yà ìkórè àkọ́kọ́ ìgbẹ́ sí lọ àìkí àmọ́ ẹgbẹ́ yẹn kọ́ bẹ̀ sí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Wàá túbọ̀ sọ bí ẹ sọ mi dára nínú ẹ kó a máa mú ilé ẹ̀mí àtàgbára ìtùnú ẹ̀mí gbára agbára tí ó kàn ní pé tó lójú wọn ní gbogbo ọ̀nà àti ibi tí mo fojú sí àti tí mo fojú sí. Ìfẹ́ àìlẹ́gbẹ́ èyí tí ó fi fa Jésù Kristi kalẹ̀ gẹ́gẹ́ bí ikú àti ìrúbọ àti ètùtù àti ìtàjẹ̀ sílẹ̀ fún ìgbàlà aráyé ni, kó sọ mí di ẹni ìdáláre, kí n di ẹni ìdáláre pátápátá, kí n di ẹni ìdáláre pátápátá, bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìbínú gbogbo láti ibi gbogbo wá, kí n bẹ̀rẹ̀ sí ní gbáre gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní kí n bẹ̀rẹ̀ sí gbáre láti bẹ̀ wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ni mo béèrè fún bàbá. Òyà túbọ̀ tún wọn dá sọ ayé mi, wàá túbọ̀ mú wọn jọ pẹ̀lú agbára tí kò lè gbẹ, tí kò lè wò, tí kò lè àwùjọ ní ayé mi sẹ. Bàbá, àní ìfẹ́ àlẹ́gbẹ́ náà èyí tí ọba ọfà pé Jésù Kristi gẹ́gẹ́ bí ìrúbọ àti àtẹ̀jẹ́ sí àti gbàrà aráyé ni àti tó tún fi jí ìjẹjẹ pẹ̀lú pátápátá ni ó láti mú kí gbàrà kó dẹ̀dẹ̀ gbàrà ní orúkọ Jésù Kristi. Bàbá, àní tún lẹ́yìn bàtà bá tún ayé mi sẹ, àní láti fi gbogbo wa àyè bẹ̀rẹ̀ sí ní gbàrà ayọ̀ gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àìkọ́ bẹ̀rẹ̀ sí kó ló wá fún mi sẹ. Àní ìrànlọ́wọ́ èyí tó tayọ tó kọjá gbà tí màá tó yẹ mẹ ìjà mi ọkọ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sẹ. Àní nínú ògo tó kàtó àkọ́ bẹ̀rẹ̀ kí mi sẹ. Àní gbogbo tí ṣe ìbínú, àní orúkọ Jésù àní kí n bọ́ lọ́wọ́ pátá, àní kò jẹ́ lágbára lórí ayé mi, àní kí n bọ́ lọ́wọ́ tí ṣe ìbínú pápátá sẹ, àní kí n jẹ́ lágbára gbogbo kó wọn tó wọn gbà tẹ̀ padà sí mi, ìyá kí n bọ́ lọ́wọ́ pátá, àní kò bẹ̀ sí ti pàtàkì lọ́wọ́ gbogbo tí ṣe ìbínú, àní láti fi gbogbo wa ọ̀yà kẹbẹ̀ sí ní gba ire láti gbogbo wa, àní orúkọ bẹ̀ sí gbogbo àní gúúsù, àríwá, ìlọ oòrùn, àkọ́bẹ̀ gbogbo sí gba ire sí gba lọ́wọ́ ìjà ìbínú pápátá gbogbo láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ tẹ́lẹ̀ ní ògo tó ká sọ́dọ̀ gbogbo Olúwa òre gbogbo ó sì bàjẹ́ sí rọrùn fún mi láti mọ ṣe. Bàbá, tún ní ẹ̀mí àtàwọn aṣọ ayé mi, Olúwa, tún ní ẹ̀mí àtàwọn aṣọ ayé mi, Olúwa, tún ní ẹ̀mí àtàwọn aṣọ ayé mi sẹ, Olúwa, tún ní ẹ̀mí àtàwọn aṣọ ayé mi. Àní orúkọ Jésù, gbogbo agbára tó fi tẹ́lọ̀ rẹ̀, àní láti ìfẹ́ àdẹ́gbẹ́ tó dára nípa ìfẹ́ àdẹ́gbẹ́ tó lójú wọn, èyí tó fọwọ́ mímí ẹ̀kọ́ sáré láti kó, láti jẹ, láti fẹ́ra ìṣòro àti tuntun, àní láti jí ìjẹ ni, àní fún ìgbàlára ayé mi ní orúkọ Jésù ṣe. Ẹ̀yà gbogbo tí ṣe ìbínú gbogbo pátá, àní kó jí ọ̀tẹ̀ pa, àní kó jẹ́ ìgbé láti borí wọn, kó jẹ́ ohun tó lágbára kankan mọ́, àní lórí láì tí lórí ayé mi sẹ. Ọlọ́run ayé ológo jùlọ, ọ̀yà nínú ògo tó wà jùlọ, àti bẹ́ẹ̀ sọ ìrànwọ́ láti gbogbo wa láti mọ pọ̀ sínú ògo láti wọ láti mọ yọ àti bẹ́ẹ̀ sì ní ìwà nípa agbára àṣẹ ògo òyìnbó kó sì mọ jẹ́ tí Ọlọ́run ayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi àti ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lọ. Bàbá, ní àkọ́tún fi dì mí ní àmúre agbára rẹ sẹ́. Ju òye àti àfojúsùn mi lọ, fi dì mí ní àmúre agbára rẹ. Ju ìrètí mi lọ, fi dì mí ní àmúre agbára rẹ. Bàbá, ikú àti tẹ̀jẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù Kristi ni, ìfira ẹni rúbọ Jésù Kristi fún ìgbàlà aráyé ni. Ọ̀yá, kó bẹ̀ sí sọ mí di, kó wá sọ mí di ẹ̀rù pátápátá àti ohun àríṣà pátápátá fún gbogbo àwọn ẹni bí ẹni búburú. Àìkọ́ sọ mí di ohun àríṣà pátápátá fún gbogbo ẹni búburú níbi gbogbo yòówù kó kí wọn lè wà, níbi gbogbo yòówù kó kémi lè wá sẹ́. Àní kí n di ohun àríṣà fún gbogbo ẹni búburú, àwọn kàní ẹni bí àwọn ẹni bínú gbogbo ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní kí n di a kì í yọ lẹ́nu, a kì í ní, a kì í gbógun tì, a kì í ní lára, a kì í dènà, a kì í tako, àbí a kì í fọwọ́ kan nǹkan rẹ̀ fún ibi ní gbogbo ọ̀nà. Ẹ̀yà kì í sàtìmọ́ ilé kìsà kì í sì mọ́ta kì í sì mọ́ pọ̀ sí ní ohun gbogbo tí ń ṣe ògo àti ìbùkún. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, agbára rẹ, iná Ẹ̀mí Mímọ́ rẹ, àṣẹ rẹ, èrè rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga gbogbo orúkọ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ, àní lápapọ̀ yà fi dì mí ní àmúyẹ agbára ọ̀ṣun àti wá lọ. Ó àní nípa ìfẹ́ àìlẹ́gbẹ́ ni, àní ikú àti ìrúbọ àtàjẹsẹ̀ àti àjíǹde rẹ ni, Bàbá, ìtọ́ka tó lè gbọ́dọ̀ lọ lórí, àní fi dì mí ní àmúyẹ agbára ọ̀tun sẹ́, ọ̀yà dì mí ní àmúyẹ agbára ọ̀tun, ọ̀yà dì mí ní agbára ọ̀tun ní gbogbo ọjọ́ ayé mi, ọ̀yà àní kí n jọ ohun àríṣà pátápátá fún gbogbo àwọn ẹni bí, àní gbogbo àwọn àní àwọn ẹbí ẹni àwọn ẹni ìbínú ní pátápátá gbogbo ní orúkọ Jésù Kristi. Àní gbogbo yẹn kí n jọ ohun àríṣà sẹ́, àní gbogbo àwọn ẹni bẹ́ẹ̀, gbogbo àwọn ẹni àwọn ẹni ìbínú gbogbo, àní ibi ó kò kiri wa, ibi ó kò kiri wa, àní bó ti wọ́n kí n mọ́ tó wà àríṣà fún gbogbo pátá, àní gbogbo ọjọ́ ayé mi kì í jẹ́ àkìyọ lẹ́nu, àkìnira, àkìgbógun tì, àkìdènà, àkìtakò, àkìpọ́nlójú, àkìsí, àkìní, àkìtẹ́, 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 àkìdílọ́wọ́ àṣírí rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní pa ẹ̀jẹ̀ ikú àti ẹ̀jẹ̀ àti ìrúbọ àti àjíǹde sí pẹ̀lú ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ga jù lọ, èyí tí wọ́n ní àwọn ènìyàn láti gba alápá kó lógo tí ṣe ìbínú gbogbo ni. Olúwa, àìkébè bẹ̀ sí ní gbòòrò, àkébẹ̀ sí gbilẹ̀, àkébẹ̀ sí tayọ, àìnígbà àṣeyọrí lórí wa gbogbo ire gbogbo ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ ìgbà gbogbo bẹ̀ jẹ́ tẹ̀mí, àní gbogbo ní ọ̀tún náà gbé mọ́ pọ̀ sí ní ìbùkún àti gbé àṣírí àti ọlọ́dà láàrin rẹ̀ nínú ògo tó ga jù lọ, àkébè sí tayọ àti máa lọ. Olúwa kó ògo sì mọ̀ jẹ́ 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 pàpàtà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá, ikú àti àjíǹde Jésù Kristi, ìrúbọ ìtí Jésù Kristi fẹ́ra ìrúbọ pẹ̀lú ìfẹ́ rẹ̀ tí kò lẹ́gbẹ́ ni tó fi fa ìgbà kí èyí kó wáyé ni nínú ògo tó ga jùlọ, kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. Gbogbo tí ń ṣe ìbínú gbogbo kó di asán àtẹlálàgbà lórí ayé mi láì àti láíláí. Nínú ògo tó ga tó dẹ̀gbẹ́, kí n bẹ̀rẹ̀ sí ní tayọ, kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìjìnlẹ̀ ìfẹ́ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, Bàbá, súre sínú ayé mi.
Ayé ẹ sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, àti lọ súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára ìtọ́wà nínú ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ Jésù Kristi àti àjíǹde rẹ̀ ni, pẹ̀lú ìfẹ́ àìlẹ́gbẹ́ tí Ọlọ́run fi fẹ́ aráyé tó bẹ́ẹ̀ tó ti mú kí èkó wá sí ṣe ni. Bàbá, ayé mi kó bẹ̀rẹ̀ sí pọ̀ lógo, àìnínú ògo tó lè gbọ́ tó lè gbọ́ tó rà mí, àìtítayọ kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, àìkí bẹ̀rẹ̀ sí tayọ, àìkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, àìnínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò lóyún tí kò dàgbà tí kò dàbí jọsẹ̀, àìkí ṣe níta nípa agbára àti àṣẹ rẹ̀ sẹ́, àìkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ nígbà gbogbo ní ọ̀tún ọ̀tún ní rere, àìnínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò dàgbà tí kò dàbí tí kò lẹ́gbẹ́, àìtítayọ kí bẹ̀rẹ̀ sí ní tayọ ní orúkọ Jésù Kristi. Ayé rẹ̀ bàbá súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́. Ọ̀yà àìní pẹ̀lú àìfẹ́ àìlẹ́gbẹ́ tó lè tó ẹ̀yàn, àìní ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù àti ìrúbọ àti àjíǹde rẹ̀ ọ̀yà àìní orúkọ Jésù, ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ògo, àìkí bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, àìkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ọ̀tún ní ògo, àìní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àìkí bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo sí ojoojúmọ́, àìní pẹ̀lú agbára tó fi bá súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ikú, ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù tí ń ṣe ìrúbọ fún ìgbàlà aráyé láti bá ènìyàn là, láti mú ìgbàlájà wá láàrin wa àti Ọlọ́run ni pẹ̀lú ìfẹ́ àìlẹ́gbẹ́ ni. Ọlọ́run fi súre sínú ayé mi, fi sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú àsùnkún ayọ̀ jáde wá fún mi ní gbogbo ọ̀nà. Títayọ kí n mọ tayọ nínú ògo, gbígbòòrò kí n mọ gbòòrò nínú ògo, lílékè kí n mọ lékè nínú ògo, àní àṣeyọrí tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí etí ò gbọ́, tí ojú ò rí rí, èyí tó lógo jùlọ kó bẹ̀rẹ̀ sí jẹ́ ti tèmi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún, bá súre sínú ayé mi. Àṣẹ ọ̀rọ̀ ni mo bẹ sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àní ìfẹ́ àìlẹ́gbẹ́ ni, àní ikú, ìtàjẹ̀ àti ìrúbọ Jésù àti àjíǹde rẹ̀ ni, àní ní mo béèrè fún ní orúkọ Jésù. Ẹ fi súre sínú ayé mi, ẹ sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ẹ fi súre sínú ayé mi, ẹ fi sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá mi mímọ́, àní gbígbòòrò kí n máa gbòòrò, kí n sì mọ́ kí n sì mọ́ lékè sá, àní ní ògo ní ojoojúmọ́ ní ọ̀tun rere, àní kí n máa lékè sá, kí n máa gbọ̀ sí ní ògo lójoojúmọ́. Ilẹ̀ ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí mú àsìkò ẹ̀ jáde fún ìjà tí wọ́n lọ. Ilẹ̀ àìkọ́ bẹ̀rẹ̀ sí mú àsìkò ẹ̀ tí kò lẹ́gbẹ́ tó kò láfi fún afún jẹ. Ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú àsìkò ẹ̀ tí kò lẹ́gbẹ́ tó kò láfi ojú àfún ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà Olúwa, àní jẹ́ kí mi pọ̀ ní ògo, kí n máa ta kí n sì máa lékè sá. Àní gbogbo, àní kí n máa pọ̀ ní àṣeyọrí ọ̀run rere pápá pẹ̀lú ògo tó ga jùlọ. Àní gbogbo, àní kí n máa gbilẹ̀, kí n máa ta ní ògo, àní àṣeyọrí tó ògo tó ga tó lè mọ̀ tí wọ́n bá tó jọ. Bàbá súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àtagbára sínú ayé mi pẹ̀lú agbára àìfẹ́ ìfẹ́ àìlẹ́gbẹ́ ni ikú àtẹ̀sí àti ìrúbọ Jésù Kristi. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, sọ̀rọ̀ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ire rẹ ni mo béèrè fún, àṣẹ agbára rẹ ni mo béèrè fún. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi láti inú ìfẹ́ àìlẹ́gbẹ́ ni pẹ̀lú ikú àti ìtàjẹ̀sílẹ̀ ìrúbọ Jésù Kristi àti àjíǹde rẹ ni. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gbogbo ohun tí ayé mi nílò láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tayọ, láti mọ lékèsà, láti mọ ṣàṣeyọrí ayọ̀, láti mọ mú ọ̀nà rere wá sí ìmúṣẹ, láti mọ bí àwọn rere mi nínú ògo tó lẹ́gbẹ́ tí kò lẹ́gbẹ́, tí kò sí ròyìn tán, tí kò sí kàtàn, àìtí ẹgbẹ́ nínú ìran mi kì yóò ṣẹni tó lógo tó tayọ tó mi. Olúwa, ó yá sún sínú ayé mi, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, kó bẹ̀rẹ̀ sí kàn mí lára, kó bẹ̀rẹ̀ sí wọ́ owó wọlé tọ̀ mí wá. Wo dandan ni kó gbà fúnra rẹ o, wọ́n sá ti mọ̀ gbà fún mi. Fọ̀rọ̀ lẹ́yìn, máa tọ́jú rẹ sẹ́, máa tọ́jú rẹ, wọ́n sá ti mọ̀ wòran, mọ́ tó fi mọ̀ wòran lásán, sá ti mọ̀ gbà fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún, àṣẹ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá súre sínú ayé mi, àìsàn àtagbára sínú ayé mi, àì láti inú ìfẹ́ àìlẹ́gbẹ́ ni, èyí tí kò ṣòro, èyí tí kò ṣe sọ̀tọ̀ ni, àti láti inú ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ìyà ẹ̀jẹ̀ Jésù Kristi àti àjíǹde rẹ ni. Bàbá, lórúkọ Jésù, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, tí gbogbo tó fi jẹ́ ní orúkọ Jésù Kristi. Ya ohun gbogbo tí ayé mi nílò, àní ohun gbogbo tí ayé mi níjẹ, àní láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, Láti mọ tayọ, láti mọ pọ̀ sínú ògo, àní láti mọ mú kí àṣírí àkọ́bọ̀ jẹ́ tèmi lórí gbogbo tí ṣe rere mi sẹ́, àní pẹ̀lú ògo tó ga, láti mọ mú kí àṣírí àkọ́bọ̀ jẹ́ tèmi lórí gbogbo oyún rere mi, láti mọ bí wọn rẹ̀, àní pẹ̀lú ògo tó ga ni, láti mọ mú àyíké mi kí mọ lékè sáá, àyíké sí mọ tayọ sáá, àyíké sí mọ jórí sáá nínú ògo tó ga tó lè wọlé ojoojúmọ́ ní ọ̀tún ojoojúmọ́ ni. Bàbá, ní orúkọ Jésù, yà kọ́ bẹ̀ sẹ́mi lọ́wọ́ báyìí, yà kọ́ bẹ̀ sẹ́mi lọ́wọ́. Olúwa súre sínú ayé mi, àìsàn àpàṣọ ayé mi, gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí wọlé tọ̀ mi wá, àkọ́ bẹ̀ sẹ́mi lọ́wọ́, àkọ́ bẹ̀ sí wọlé tọ̀ mi wá, àkọ́ bẹ̀ sẹ́mi lọ́wọ́, àkọ́ bẹ̀ sí wọlé tọ̀ mi wá, àkọ́ bẹ̀ sẹ́mi lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Àyíkọ́ bọ̀ gbà mí sẹ́, ní gbogbo àyíkọ́ bọ̀ gbà mí sẹ́, àyí láti mọ ní àṣírí àtọ́ka tó yọ, láti mọ pọ̀ ní ìbùkún ògo láti wá sí gbígbà rẹ sẹ́, àyí gbogbo agbára rẹ ni ìtọ́ka tó tó lè gbé tó yìí, ìtọ́wà nínú ìfẹ́ àìlẹ́gbẹ́ ni èkó ìtajà ìṣòro àti ìtajà ìṣòro ṣe. Olúwa súre sínú àìsàn àgbà sọ ayé mi, Olúwa súre sínú àìsàn àgbà sọ ayé mi, ògo ìwé sì mọ̀ sí ìjọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi láti inú ìfẹ́ àìlẹ́gbẹ́ ni, láti inú ikú ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ ìfàkìrì Jésù Kristi fún ìgbàlà rẹ̀ àtàjíǹde rẹ̀ ni. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ju tàtẹ̀yìnwá lọ, gbígbòòrò akínbẹ̀rẹ̀ sí ní gbòòrò, gbígbìnlẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní gbìnlẹ̀, títayọ kí n bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ jùlọ. Àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo tó tayọ tó lẹ́gbẹ̀ẹ́ tó jùlọ nípa àní ìfẹ́ àìlẹ́gbẹ́, ikú àti ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti àjíǹde Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, èrè rẹ ni mo béèrè fún, àṣẹ àtagbára rẹ ni mo béèrè fún. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àní láti inú ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó lówó tí ò sóró yìí tán ni, àní ikú, ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ àti ètùtù àti Jésù Kristi àṣẹ pẹ̀lú àjíǹde rẹ ni. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú látòrí tèmi mọ́ ẹ wa. Olúwa, àní gbígbìnlẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní gbìnlẹ̀, àní gbígbòòrò kí bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìtayọ kí bẹ̀rẹ̀ sí tayọ, àìlẹ́kì kí bẹ̀rẹ̀ sí lẹ́kẹ̀, àìṣe kí bẹ̀rẹ̀ sí rere, àìní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo rẹ̀ pẹ̀lú ògo tó kọ̀ ẹ̀jẹ̀ tó dàbí lọ, tó dàbí tó lọ sórí òyìn sẹ́sẹ̀. Bàbá, àní súre sínú àìsàn àtagbára sínú ayé mi, ní súre sínú àìsàn àtagbára sínú ayé mi. Àní mo gba èrè Ọlọ́run alààyè báyìí, àní mo gba àṣẹ Ọlọ́run sínú ayé mi, àní láti inú ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn lọ, àní nípa agbára tó wà nínú kó èrò bàtà yìí sẹ́yìn àti àjíǹde rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní gbígbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, àní títayọ, mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, àní lẹ́kẹ̀, mo bẹ̀rẹ̀ sí lẹ́kẹ̀ nínú ògo, àní ṣẹ̀ṣọ́, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí nínú ògo, àní pípọ̀ ní ìbùkún, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìbùkún nínú ògo, àní jíjó orí, mo bẹ̀rẹ̀ sí ní jó orí ṣáájú àti wá lọ, àní nínú ògo, àní lẹ́kẹ̀, mo bẹ̀rẹ̀ sí lẹ́kẹ̀ sá nípa agbára àṣẹ nínú ògo, àní gbogbo ọ̀nà, àní gbogbo rere pátá, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe pẹ̀lú àtàbàtì àti ìrọ̀rùn, àní nínú ògo tí kò lẹ́gbẹ́ tó dé wọn ní orúkọ Jésù Kristi. Àní láti inú ìfẹ́ àìlẹ́gbẹ́ ni ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ìtúsílẹ̀ àti àjíǹde rẹ̀ ni, àní oyún rere gbogbo pátá, ó bẹ̀rẹ̀ sí ní fífún nípa agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀ nínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn tí kò dáfiwé tí kò dáfijọ. Àìgbà mi gbogbo láti mọ ṣeré àti lè yóò gbèsà ọbẹ̀ sí ní ọ̀la mọ́ bọ́lọ́dá nígbà gbogbo, àní mo jẹ́ ológun àgbẹ̀, mo sì tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ọ̀sẹ̀ tuntun mìíràn tún ni o nínú oṣù kẹrin. Ọ̀yá, ẹ gbéra, nítorí pé ìdí abájọ tọ́lọ́run fi gbé yín kalẹ̀ nítorí tèmi ni. Ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Gbogbo rere tí ayé mi lọ, ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda fún báyìí. Mo sọ̀rọ̀ jáde láti inú ìfẹ́ àìlẹ́gbẹ́ àti ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi àti ìrúbọ tó fira rẹ̀ rú àti àjíǹde rẹ̀. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ inú ìròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún báyìí. Gbogbo ibikíbi táwọn ẹ̀tọ́ mi wà, ẹ la ibẹ̀ kọjá lọ, kẹ́ lọ mọ gbà wọ́n jọ wá fún mi tèlétèlé ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àní Ọlọ́run ti gbé yín kalẹ̀ o, àní nítorí tèmi, àní láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ múlò ẹ̀tọ́ mi wá, àní láti mọ kí gbogbo ojúṣe àwọn ẹ̀tọ́ àti pé màá ti wọ́n yá kọ́ mọ̀ tèmi lọ́wọ́. Èyí tí mo ṣe páyàṣẹ fún yín, àní mo sọ̀rọ̀ àṣẹ jáde láti inú ìfẹ́ àìlẹ́gbẹ́ mi àti láti inú àṣẹ agbára Ọlọ́run alààyè, àní ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ètùtù Jésù Kristi ẹ̀rọ ni pẹ̀lú àjíǹde rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀bẹ̀ kọ́ mi láti mọ jíṣẹ́ mi fún báyìí, ẹ̀bẹ̀ kọ́ mi láti mọ kórè ayọ̀ mi lọ́wọ́. Àní gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ àti pé mi wà, ẹ làbẹ̀ kọjá lọ pápátá ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí làbẹ̀ kọjá láti àkólé orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí gbà àwọn jọ fún mi tèlé tèlé tèlé, ẹ bẹ̀rẹ̀ gbà àwọn jọ fún mi tèlé tèlé, ẹ bẹ̀rẹ̀ kún wọn lé lọ́wọ́. Àní nínú ògo tí kò lẹ́gbẹ́, tí kò lóyún, tí kò dàbí, tí kò dàbí, tí kò ṣe ròyìn tán, pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run ayé, pẹ̀lú ìfẹ́ àìlẹ́gbẹ́ àti ikú àtàjẹ́ àti ìtàjẹ́ àti ìrúbọ àti àjíǹde rẹ̀ ni. Ọ̀yà àìkọ́bẹ̀ tó mi lọ́wọ́ báyìí, àkọ́bẹ̀ sí lo, àìkọ́bẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú rẹ̀ báyìí, àìkọ́bẹ̀ sí gbòòrò nínú ògo, àìkọ́bẹ̀ sí gbilẹ̀ nínú ògo, àìkọ́bẹ̀ sí nínú ògo, àìkọ́bẹ̀ sí ní àṣẹ tó ká sí nínú ògo. Ẹ̀rí ayọ̀ mi kó tó nínú ògo tó àti wọn lọ sí, àìkọ́bẹ̀ tó mọ̀ yọ tuntun tó àti wọn lọ nínú ògo tuntun, àì gẹ́gẹ́ bí Ọjọ́ àti òrùn tí èèyàn tuntun pẹ̀lú agbára àti àṣírò wà láyé èyí tí kò sẹ́kẹ̀ tó lè dáwọ́ àbí tí wọn lọ́wọ́ àbí takò wọn àbí pàdé dáwọ́ dúró ní orúkọ Jésù Kristi. Ẹgbẹ́ kí láti mọ̀ sí àmì ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yà ń gbèrò sí àmì ẹ̀bí kí láti mọ̀ sí àmì fún mi. Àṣẹ yóò wà yìí sábà ní orúkọ Jésù. Ìdókòwò ìjàmbá ìtọ́lọ̀ fi gbé ìdájọ́ tó ń ṣe mí nìyẹn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jésù wá sáyé láti pa gbogbo tí ṣe ìṣòro. Jésù kú, ó tẹ̀jẹ̀ sílẹ̀, ó fi ara rẹ̀ ṣètùtù àti ìrúbọ, ó sì jíǹde láti sọ gbogbo tí ń ṣe iṣẹ́ òkùnkùn Sátánì àtàríkèrèkè àtẹ̀bí gbogbo dasán àtẹlẹ́lágbára lórí gbogbo ẹnikẹ́ni tó gbà á gbọ́. Èmi gba Kristi ní Olúwa àti Olùgbàlà mi, ìtàlẹ́bi kò sí fún mi mọ́. Bọ́bọ́lọ́ gbogbo tí ń ṣe ìbínú la kọ́ nípa tèmi, àti pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́ la kọ́ nípa tèmi. Ẹ̀yin wo lè apẹ́ ní oníkanra, oníbínú, onílara òrèrè tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn lọ́rọ̀ ayé mi, ẹ kò ní jẹ́ kí àyè kó gbà mí láti mọ ṣeré, láti mọ mú ìfẹ́ Ọlọ́run láti mọ ṣe nínú ayé mi. Èmi ọ̀dàbà mọ pàláṣẹ ni, mo sọ̀rọ̀ jáde láti inú ìfẹ́ àlẹ́gbẹ́ Ọlọ́run alààyè àti ikú ìtàjẹsílẹ̀ àti ìrúbọ àti ìfaraẹnijìn Jésù Kristi, àní fún ìgbàlà aráyé rẹ̀ àti àjíǹde rẹ̀ ni. Àti ẹ̀yin àti ilé àtúná ti gbogbo agbára yín, ẹ run dànù, nítorí pé a ti kọ́ nípa tèmi pé àní kò sí ẹ̀ṣẹ̀ kankan fún mi mọ́. Bẹ́ẹ̀ ni mo ti bọ́ àti gbà mí lọ́wọ́ bó ti ń ṣe ìbínú gbogbo. Àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù láì sí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ àyè láti ẹnu mi. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ẹni bí ẹni gbogbo ẹni ká ẹni ẹni àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ àti kọ́ ọdún pé kéde àní Jésù bọ̀ rẹ̀ sí ọ̀run, ó wá sáyé láti gbogbo ṣíṣe ìṣòro, ó kú, ó tẹ̀yẹ̀ sí, ó fi àṣẹ gbogbo ṣíṣe ṣe ìrúbọ, ó sì jíǹde nà àyè láti gba gbogbo ṣíṣe àṣẹ òkùnkùn, láti gba gbogbo ṣíṣe òkùnkùn láti àṣẹ mọ́ fún gbogbo ẹnikẹ́ni tó gbàgbọ́. Èmi gba Kristi lÓlúwa àti Olùgbàlà, àyè èmi bọ̀ lÓlúwa àti Olùgbàlà, èmi sì ṣe gbogbo ní orúkọ rẹ̀, àyè ní orúkọ Jésù àti gbogbo ọmọ rẹ̀, àyè ní orúkọ Jésù lèmi sì kéde mi képe nígbà gbogbo. Àyè mo wá pa ní àṣẹ fún yín láti inú ìfẹ́ èyí tí ò lẹ́gbẹ́ tó bá wà Ọlọ́run alààyè náà, àyè láti inú agbára èyí tó wà nínú ikú ìrúbọ ìtàjẹsílẹ̀ Jésù àti àjíǹde rẹ̀ náà. Ó yá, gbogbo ẹni tẹ́ pẹ́ ní ayọ̀ lẹ́nu àbínú ẹni àìní ìbínú gbogbo pátá ní ìka ènìyàn alátakò rere gbogbo ẹ̀yà ẹ̀gbìnú dànù, ẹ̀sọ́fò dànù, ẹ̀ní ẹ̀rún dànù, ẹ̀dùn pátá àti ẹ̀yìn àti ilé àti gbogbo agbára yín. Nítorí pé kíni àṣà ti sọ pé nípa tèmi pé kíni àtàrí gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe mi bẹ́ẹ̀ ni àgbà ló bó ti ṣe bínú, gbogbo ti ṣe bínú kò tún ní pàtàkì lọ ayé mọ́. Ó yá, ẹ̀yin wo lẹ pẹ́ ní oníbínú, oníkanra, onílara, àní ọlọ̀tẹ̀, àní ìka ẹ̀yẹn búburú ni. Ó yá, àní àti ẹ̀yin àti ilé àti ọjọ́ gbogbo agbára gbogbo iye yòókù ẹ̀yẹ kọ̀ọ̀kan mi àtijọba àti gbogbo ìgbìmọ̀ yín, èmi yóò kò kẹwàá kọ̀ọ̀kan mi, ẹ̀yà ẹ̀rún dànù láì sí àánú àti olùkọ́, àní ẹ̀rún dànù. Ó yá, ṣèmí dànù, àní ẹ̀rún dànù, àní ṣèmí dànù, ẹ̀rún dànù, àní ṣèmí dànù. Torí pé kíni ikú ìtàjẹ́ àti ìrúbọ àtẹ̀jẹ̀ Jésù àti àjíǹde rẹ̀ ni, àní pẹ̀lú ìfẹ́ àìlẹ́gbẹ́ ni àtọ́ Ọlọ́run alààyè ni, àní ó ti gbà mí lọ́gbó tí ṣe ìbínú gbogbo, ó ti dá lóòtú gbogbo ẹ̀ṣẹ̀ ìṣẹ́nu wa gbogbo, ó ti dá mi lápá pátá, àní mo ti bọ́ gbogbo ti dá gbogbo ara gbogbo ní orúkọ Jésù, àní ẹ̀rún dànù, ẹ̀ṣẹ̀ dànù, gbogbo ẹ̀yìn àti gbogbo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ju ti àtẹ̀yìnwá lọ, agbára rẹ, àṣẹ rẹ, títóbi rẹ, ìwàláàyè rẹ, wá túbọ̀ fi hàn ju bó ṣe fi hàn lọ. Wá túbọ̀ yin lógo láàárín wa ju bó ṣe yin lógo lọ. Àtàwa tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà, ẹnì kọ̀ọ̀kan wa, ká tó mọ rí ìyanu ọ̀tun gbà ní ọ̀tun lójoojúmọ́. Ayé wa kó sì mọ kún fún ẹ̀rí rere ju bó ti kún fún ẹ̀rí rere lọ ní ọ̀tun lọ́tun lójoojúmọ́. Nítorí pé ìwọ nìkan làwa fẹ́ mọ rí. Àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá àgbàlagbà oyè, àní ìwọ nìkan làwa fẹ́ mọ rí. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, àní ìwọ tí kò ní àní ìbẹ̀rẹ̀ àti òpin, àní ìwọ la fẹ́ mọ rí sẹ́. Ìjọba rẹ, agbára àti àṣẹ rẹ, àtúbọ̀ sọ̀rọ̀ bó ṣe kà láàrin wa lọ ní ọ̀tún ní ọ̀tún, àtúbọ̀ fara kan bó ṣe fara kan, àtúbọ̀ fagbára kan bó ṣe fara, àtúbọ̀ tóbi bó ṣe fara lọ. Àní ìfẹ́ rẹ tí ò lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ tó làkọ̀ wẹ̀lẹ̀, èyí kú àtàjẹ́ rẹ àti ìrúbọ àti ẹ̀jẹ̀ Jésù àti àjíǹde rẹ ni Olúwa, àtúbọ̀ lu agbára yẹn láàrin wa bó ṣe fara lọ, àtúbọ̀ fẹ́ láàrin bó ṣe fara lọ. Àti àwọn àtàwà níbí ni àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà, ayé nìkan kó tó mọ̀ kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára tó àti wá lọ. Àní ọ̀tún ọ̀tún, àní ìrìbọmi àti ìwẹ̀mí ọ̀tún wáyà kó tó mọ̀ ṣe bẹ́ẹ̀ nìkan àti wá lọ. Ayé nìkan kó tó mọ̀ di mọ́ pátá àti wá lọ. Àní inú ògo tó kàtó lè gbọ́dọ̀ ká nìkan kó tó mọ̀ fọ̀ ní ọ̀tún lójoojúmọ́ àti wá lọ. Àní ayé nìkan tó mọ̀ gba ilẹ̀ ọ̀tún lójoojúmọ́ lọ. Kó ògo tó ní mọ̀ jẹ́ tó lórí àjẹkọ́ lọ. Àní pàṣẹ nìkan kan wá, àní kí àgbáyé, àní kó lè bọ́ lógo tí ṣe ogun Sátánì àti kékeré. Àní jẹ́wọ́ Jésù lórí wọ́n gbára. Bàbá, àní wọ́n tó mọ̀ fa ara kan bó ti fara náà wá. Wọ́n tó mọ̀ sọ agbára kan bó ti fara lọ. Wọ́n tó mọ̀ rìn láì bó ti fara. Wọ́n tó mọ̀ bọ̀ wá ní ọ̀rọ̀ rẹ̀. Wọ́n tó mọ̀ kọ́ wa ní ọ̀rọ̀ rẹ̀. Wọ́n tó mọ̀ sí wa ní èsì ògo tí ìfẹ́ rẹ̀.
Láti mọ̀ mú wa dàgbà nínú ìfẹ́ rẹ. Olúwa, má ṣe ṣe wá ní ẹni tí ń ṣègbè nítorí àìnímọ̀. Ó yá, wá mọ̀ kún wa fún ìmọ̀, òye àti ìmísí àti agbára rẹ. Ògo yóò sì máa jẹ́ tiẹ̀, bá jẹ́ tiẹ̀. Ayé ẹnì kọ̀ọ̀kan wa, àní kó máa gba ire, kó máa gba iyì, kó máa gba ìgbéga láti inú àṣẹ àtagbára àti ìfẹ́ ìjọba ìgbéjọ. Ó yá, sọ àti agbára kalẹ̀, ní àti tóbi ká sọ kalẹ̀ ní ọ̀tún lójoojúmọ́, àti mọ̀ darapọ̀ mọ́ wa, kó sì mọ̀ yẹn, kó sì mọ̀ gbogbo ya, ògo yóò sì máa jẹ́ tiẹ̀, kó jẹ́ tirẹ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yìí wípé o ṣé fún oríire ayọ̀ tó tún ti ṣàṣepẹ́ nínú ayé rẹ̀, fún oríire ayọ̀ tó tún tẹ̀síwájú láti máa ṣe ní ọ̀tun ní rere nínú ọ̀sẹ̀ ju gbogbo àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, èmi ní mọ̀sẹ̀ Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo àṣepá rere tí wọ́n tún ṣe ní ayé mi láti ilẹ̀ wa, èyí fún àṣepá rere tí wọ́n tún ti ṣe lọ́jọ́ tòní, ìjẹ́pọ̀ wọ́n sì tẹ̀síwájú láti mọ ṣe fún mi nínú àjọ ṣe àti ní gbogbo ìrìn àjò oṣù yìí, àì nípa ìfẹ́ àìlẹ́gbẹ́ ni, nípa ikú ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti àjíǹde Jésù Kristi ni. Ògo ni fún orúkọ rẹ, Bàbá ọmọ Ẹ̀mí Mímọ́, wípé ayé mi ò mọ ìdààmú, ìkorò, ẹ̀gàn àtàbùkù àtìjú àti ẹ̀sín mọ́. Olúwa o ṣé, Bàbá ọmọ Ẹ̀mí Mímọ́, atóbi jùlọ ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, èmi ní bá sì bẹ̀rù ọmọ ṣe. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù ọba àwọn ẹ̀rù, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lèmi ọmọ yìn ọ́, àti ìmọ̀ gbórúkọ rẹ ga, tí mo fọpẹ́ àti ògo forúkọ rẹ. O ṣé Olúwa àwọn olúwa, o ṣé ọba àwọn ọba, ògo, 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 ìyìn àti ọpẹ́ ní forúkọ rẹ, ìyìn àti ọpẹ́ ní forúkọ rẹ, àìmọ̀ yẹn o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Agbára àjíǹde Jésù Kristi, agbára tó wà nínú ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ètùtù èyí tí Jésù Kristi fi ara rẹ̀ ṣe, agbára tó wà nínú ìfẹ́ èyí tí Ọlọ́run ní sí aráyé láti ṣe ìbálàjà láàrin ènìyàn nípa ìfi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀ fún ìrúbọ àti ètùtù àti ikú àti àjíǹde rẹ̀ fún ìgbàlà aráyé ni. Ní èmi àti ẹ, ó gbà wá là pátápátá, ó sọ wá dẹni ìṣelógo pátápátá, ó sọ wá dẹni ọlá pátápátá. Gbogbo ògo àti ìyìn ó sì jẹ́ ti Ọlọ́run, yóò sì tún máa jẹ́ ti Ọlọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má ṣe gbàgbé, Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, òun ló ń gba gbogbo ògo nínú ayé rẹ. Máa tẹ̀síwájú láti máa mú kí ògo àti ìyìn kó máa jẹ́ tọlọ́run yẹn. Ọlọ́run túbọ̀ ń jẹ́rìí agbára rẹ̀ síwájú bó ṣe jẹ́ síwájú àti síwájú sí ju bó ṣe jẹ́rìí agbára rẹ̀ nínú ayé mi, nínú ayé rẹ̀, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, níbi yòówù kó wù ká lè wà, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ohun mìíràn tó dàbí rẹ̀, òun náà ni wípé kí ni, má ṣe gbàgbé ìjọba ọ̀run, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Máa sa ipá àtagbára rẹ ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́ láti máa jẹ́ pípé, mímọ́ àti olótìtọ́ àti olódodo níwájú Ọlọ́run àti ènìyàn gbogbo. Máa rántí ilé o ní gbogbo ọ̀nà. Ohun ayé yìí, má jẹ́ kó mú ọ kùnà ìjọba Ọlọ́run. Máa rántí ìjàkadì Jésù Kristi àti Sátánì lẹ́yìn 40 ọ̀sán àti 40 òru, tí Sátánì fẹ́ gbé Jésù ṣubú láti má lè ṣàṣeyọrí. Ṣùgbọ́n tí Jésù náà fi àjùlọ hàn nípa agbára àti ní Ẹ̀mí Mímọ́ àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè wípé kí ni, lẹ́yìn Ọlọ́run kò sí ẹnì kankan tó tọ́, tó yẹ láti gba ògo àti ìyìn, láti tẹríba fún, láti bọlá fún. Bẹ́ẹ̀ ni lẹ́yìn Ọlọ́run kò tún sẹ́nìkan tó ní ohun kankan nínú ayé yìí. Ohun gbogbo ní ayé àti ní ọ̀run, Ọlọ́run ló ṣe kí ni o, ló ní. Ìkáwọ́ rẹ̀ ló ṣe kí ni o, ló sì wà, òun ló sì fi ń fúnni. Kò sí ẹnikẹ́ni tó lè fi fúnni. So má jẹ́ kí Sátánì kó fi ohunkóhun kan tàn ọ́ jẹ. Èyí tó bá tún jẹ́ babalá rẹ̀ ní o tó ṣe pàtàkì jùlọ tó gbọ́dọ̀ mọ kíyèsí, tó sì gbọ́dọ̀ mójútó, òun náà ni wípé kí ni, yíyó tó yó yẹn, má jẹ́ kó máa ta ọ́ pàǹpàǹ débi pé kí ni, o ò ní ríran o, ó lọ bọ́ sínú páńpẹ́ Sátánì. Wọ́n pé Yorùbá sọ̀rọ̀, wọ́n ní tá a bá ń sunkún, a máa ń ríran. Má jẹ́ kí ayọ̀ tiẹ̀ àbí ẹkún rẹ kó sọ ọ́ di afọ́jú tó fi ní mọ̀gbà tí ó lọ sí kí ni, tó lọ bọ́ sínú páńpẹ́ Sátánì, èyí tí ó mọ di ẹni ìtanù níkẹyìn. Mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, a kò ní bọ́ sínú páńpẹ́ Sátánì. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ohun gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wa nílò gẹ́gẹ́ bí agbára, okun, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí láti lè mọ́ lè ṣe ìjọba ọ̀run àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo Gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Àjíǹde Jésù gbà mí là pátápátá. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Ìrúbọ Jésù Kristi ó gbà mí lọ́wọ́ tí ń ṣe ìbínú gbogbo pápátá. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi.
Àmín.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtàwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, apánupọ̀ adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn fún àṣepọ̀ tó ti ṣe inú ayé wa, èyí tí ọ̀tún ti bẹ̀rẹ̀ ní ọ̀tún láti máa ṣe fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìjẹ́ pé àìnító àìṣẹ́kù àníàkùnrin rẹ̀ àṣìlẹ̀, ìrìn àjò oṣù yìí, àìnító àìṣẹ́kù àníàkùnrin rẹ̀ àṣìlẹ̀ ni wọ́n yóò tún bùkún wa, tó tún ṣe wá lógo, tá tún pọ̀ sínú ògo náà láti wá tóbi rẹ̀ láyé àti láyé. Ẹnikẹ́ni tó ní àǹfààní àti lè dùn mọ́ wa lọ́wọ́, á sì mọ́ pọ̀ sínú ojoojúmọ́. Ògo ni fún ògo aṣọ bó ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀ yìn ọ́, láwọn gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣọ̀nà wa rere. Nínú ọ̀sẹ̀ yìí, a kọ́ àjọ ayọ̀ rere lọ́pọ̀lọpọ̀. Nínú ọ̀sẹ̀ yìí, a dà lábùkún fún lọ́pọ̀lọpọ̀. Nínú ọ̀sẹ̀ yìí, gbogbo tí ṣòwò rere ayọ̀ tí kò lè gbé tí ó lójú wọn, àní ọbẹ̀ ṣẹlẹ̀ nínú ayé nìkankan wa, ìrẹ́ nìkankan wa, àní orúkọ Jésù Kristi. Ògo tí mo rò lónìí báyìí, àwa àbẹ̀sí ní rí wọn lọ báyìí. Agbára Ọlọ́run ó dá wa láre pátápátá. Ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run àti títóbi rẹ̀, èyí tí a fi ní, tí ò fi ní dẹni ta, tí a fi ní dẹni ta níbẹ̀, àti tí ò fi ní bọ́ sọnù mọ́ wa níbẹ̀, èyí tí a fi ní jẹ́ àwátì níbẹ̀, ní orúkọ Jésù Kristi. Ọ̀run bá, Ọlọ́run bá bọ́ mẹ̀mí mọ́, ó yọ̀ǹda rẹ̀ pátápátá. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run láyé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Amen. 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 Amen.